Ah, wait. My tummy. Ah, my tummy. Ah. Ah.
Ah.
I don't know what's wrong with me.
Cynthia.
Ah.
Kí ló ṣe yín? Barbara.
Ah.
Kí ló ṣe yín?
Ah.
Ah. Kí ló your tummy? Kí lẹ jẹ? Cynthia. Kí lẹ jẹ? Ah. Ẹ
Gbogbo tó ń dán kọ́ ní wúrà, àwáyé má tẹ́ lórúkọ tó mi ń jẹ́. Kádàrá ò dọ́gba la ṣe ní ká má forí.
Ah! Iná ọmọ ọjọ́ mi, ẹ gbà mí o. Ah! Barbara dìde. Barbara, Cynthia, Cynthia. Ah! Iná ọmọ ọjọ́ mi o.
Morning, darling. How are you? Yeah, too splendid. And yours? Ọlọ́lá burúkú kẹ́. It's okay, baby. Ọlọ́run ní jẹ́ ká burúkú kankan kó ṣẹlẹ̀ sí wa. It's just a dream, okay? Ọmọ nǹkan, sórí ogun tọ́lọ́run bá ti ṣe, òun ló máa fi ń hàn lójú àlá. Ṣó ti gbọ́? Ṣé wàá pray ńgbà tó jí ṣá? But baby, when are you coming home? I'm missing you. Ah, mi lè mú múra mọ́, ó ti pẹ́ jù. Are you sure? Okay, I love you too.
Yeah, lóòótọ́ ìfẹ́ ló ṣe kókó, ìfẹ́ ló ṣe pàtàkì. Àmọ́ má jẹ́ kí n tàn ẹ́, kékeré ni tówó. Èmi mọ̀ pé láìpẹ́ láì jìnnà, Ọlọ́run máa ṣe é.
Ọlọ́run máa ṣe.
Yes.
Ẹ nígbà wo ní pàtó lọ́lọ́run máa ṣe? Because nísìnyìí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn slogans ẹ bí ká sọ̀rọ̀ ká má ti sọ ọ̀rọ̀ jù ní láìpẹ́ láì jìnnà. Ìyẹn ti wá di normal slang tẹ láìpẹ́ láì jìnnà, láìpẹ́ láì jìnnà. Ẹ tó bá ti pẹ́ tí mo ti ń forí tí wọ́n máa yẹ kó máa sún mi.
Oh, Ṣọlápé, láàárín kàdíjú kàlà, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Ẹ ṣé wo ò love me mọ́ ni?
Ah, of course I love you.
Good.
I love you, àmọ́ love without money amounts to nothing. See, ebi mo ṣe wà yìí, mo mọ bí àwọn boyfriends àwọn ọ̀rẹ́ mi ṣe, like I legit know how they treat them. Mo bọ́ ṣe máa ń fún wọn ní nǹkan, but it's not the same thing between us. And it's because I love you so much, that's why I'm still with you.
And I want you to keep that. Sórí Ṣọlápé, mi ò fẹ́ kó wọ ẹṣin ẹlẹ́ṣin sáré o. Má wo ariwo ọjà, ẹni tó ń bá nájà òun ni kò wò. Ṣó dẹ̀ rí èmi tó ń wò yìí, láìpẹ́ láì jìnnà tí mò ń pariwo, Ọlọ́run á tó dá mi lóhùn. Mi ò dẹ̀ ní fojú olórí ẹ̀gúngi láéláé. Má sọ fún ẹ.
Ìyẹn tẹ bá jẹ́ kó má di pé ńgbà tí gbogbo ẹ bá ti sè, tí table bá ti set, tó kú kí n jókòó kí n máa jẹun, ìgbà ni máa mọ̀ pé mi ò mọ̀ ṣe mọ́. Ìgbà ni mọ̀ pé àwọn mọ̀lẹ́kì kan, àwọn lọ ní hips, àwọn lọ yọ gbogbo ẹ̀.
Èmi, Ọlọ́run má jẹ́. Nǹkan tó máa mú mi fi ojú olóore mi gúngi, Ọlọ́run má jẹ́ kí n rí. Ó dàbí pé o ò mọ bí mo ṣe nífẹ̀ẹ́ tó. O ò mọ bí mo ṣe love ẹ tó.
Èmi náà love ẹ.
Don't doubt my love. Don't doubt it.
I know.
Ẹ ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Owó tí mo sọ fún ẹ. Mo ní ìdẹ̀ ni because mo fẹ́ fi ṣe nǹkan tó wà very very important tó máa dowó fẹ́mi náà.
Ó tún padà sórí ọ̀rọ̀ owó yẹn.
Owó yìí náà ni.
Owó. Èmi bá sọ fún ẹ, ó méjì ló ṣe pàtàkì nínú ayé obìnrin. Máì kí kankan mí sí ibẹ̀, màá send owó sí ẹ.
Eh? Are you sure?
Màá send ẹ sí ẹ.
Thank you so much, darling. I love you.
Àtètè dé kì í ṣàná, ẹni ó kú iwájú ló mọ̀ àríre bá ní jẹ́.
Ọ̀rẹ́ mi, má sọ fún mi pé o tún fún bọ̀bọ́ yẹn lówó.
Ó fún un. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó kàn wá bá mi, ó dẹ̀ sọ fún mi pé òun ní ìdíwọ́ yẹn, ó wà very important. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó ti ń tẹnu mọ́rọ̀ machine yẹn. Gbogbo àtàbà ti sọ̀rọ̀, mo dẹ̀ rí pé ó wà worried. Á ti máa kígbe machine, machine, machine. Mo wá wò pé okay, Since mo ní owó yẹn, kí n kàn fi help ẹ.
Ọ̀rẹ́ mi, ó gọ̀. Ọlọ́run bá ń gbọ́, ó gọ̀ gidi gan ni, ohun èdè. Ẹ́ láyé tá a wà yìí, níbi tí ayé lajú dé, kóbìnrin kan kó ṣe máa kówó ẹ̀ fọ́ ọkùnrin. Níbo ló ti ń ṣe irú ẹ̀? Níbi tí àwọn ọkùnrin tí wọ́n ti ń fi owó bẹ̀bẹ̀ fún obìnrin, tó ń bẹ obìnrin bẹ́ẹ̀ láti gba owó lọ́wọ́ wọn gan pàápàá, tó tún máa select eléyìí tó fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ ni. Ìwọ wá lọ kó owó fún ọkùnrin alápámáṣiṣẹ́ àgbà ọ̀lẹ kan. Kò make sense now, ọ̀rẹ́ mi. Ah, wo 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 wo, ṣó tiẹ̀ rí wàhálà iye tiẹ̀ nìyẹn. Ò bá mi gbogbo ilé kó gbélé ọkùnrin lọ́wọ́. Jẹ́ ó tún yẹ lọ, jẹ́ ó ṣé kò ń ṣe owó tí mo yá ẹ ló fún ṣá? Náà sọ fún mi, ṣé òun ṣe owó mi ló fún ṣá?
No, kí ló ṣẹlẹ̀? Nítorí pé o yá mi lówó tó lè pé mo máa sọ fún ẹ ló ṣe sọ̀rọ̀ sí mi báyìí. Ẹ́ boyfriend mi wà in dear need of money, mo dẹ̀ ní owó yẹn lọ́wọ́, kí ló tí mi ò lè fún? I only helped him. You know I love this guy. Kò dẹ̀ ní ìyẹn tó lọ bá ní máa fún mi. Mo dẹ̀ mọ̀ wípé nǹkan tí mo ṣe yìí àṣesílẹ̀ ni, mo sì máa jèrè ẹ̀ lọ́jọ́ iwájú. Mo máa fún ẹ lówó ẹ̀ tó má sọ̀rọ̀ sí mi.
Ọlọ́run ìdìsẹ́ orin dì gidi gan, ò já rárá àti rárá. Ah, èmi tiẹ̀ máa gba owó tèmi fẹ̀kọ̀ tẹ́lẹ̀ kó tó sọ. Máa gbà báyìí, máa fomi ṣàn ẹ́ lọ́wọ́. Ṣó ti yẹ? Máa gba owó mi lọ́wọ́ ẹ̀.
Ojú mi ò gọ o, mo mọ nǹkan tí mò ń ṣe. Ṣọ́ mi yẹ, mo mọ nǹkan tí mò ń ṣe dáadáa. Ó dẹ̀ ní láti sọ̀rọ̀ sí mi tó tó báyìí. Torí ọ̀rẹ́ ẹ ni mo jẹ́, I'm your friend. You don't have to be talking to me like this nítorí owó, just because of money.
Ọ̀rẹ́ mi, kò ń ṣe pé mò ń sọ̀rọ̀ sí ẹ nítorí owó tí mo yẹ. Mò ń sọ̀rọ̀ sí ẹ nítorí pé o gọ̀. Nítorí pé o gọ̀. Ipe owó tí ò tí ì tó wọ gan fúnra. Jọ èló ni ìwọ gangan ní tó ń yáyàn nù ẹ̀? Náà sọ fún mi, èló ló wà lọ́wọ́ ẹ̀sẹ̀ tó fi ń yá ọkùnrin níbẹ̀? Ah, sórí àgọ́ ẹ, àgọ́ ẹ kò bá ń ṣe lóní kékeré. Capital A báyìí, òun ló bẹ̀rẹ̀ àgọ́ ẹ. Ó gọ̀ gidi gan ni. Èmi láyé mi máa fún ọkùnrin lówó. Ah, ah, ọkọ mi, ọkọ mi ò sí bíbá, ẹlẹ́dàá ẹ̀ wà ń bíbá ẹ̀. Àyìnlá tí èmi nìkan ṣoṣo. Ah, ó tún máa máa bí mi ni tó bá fún mi lówó tán báyìí, tó fún mi ní ọ̀bìtìbìtì owó tán, ó tún máa máa bí mi ni pé, "Baby, ṣówó yẹn tó ẹ? Ṣé o need anything? Ṣé o ṣe nǹkan kan?" Á tún fún mi lẹ́sìrà sí i. Tí ìyẹ̀wò máa kú.
Ìyàwó Àyìnlá, ẹ bọ̀dá Àyìnlá ńkọ́?
Ọ àlàáfíà lọkọ mi wà o, ọkọ mi wà ń bẹ̀, a jọ ń tọ́jú ara wa. Ah, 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 ah. Oh, I just love this guy. I love him. I love him so much. Well, see, he's the one calling me, my sweetheart. Ah, hello, baby. I'm not fine. Mo ti expect call ẹ látàárọ̀ náà. Oh, are you for real? Ah, thank you, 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 baby. Okay, ọmọ nǹkan, mo wà lọ́dọ̀ ọ̀rẹ́ mi ń ṣe, but immediately tí bá ti kúrò mi báyìí, màá lọ bá wọn, màá lọ gbà lọ́wọ́ wọn. Okay, I'll call you back. All right. Bye. Thank you. I love you. Bó ọkọ mi ṣe pè mí tán ni, ó ní wípé kọ́kọ́rọ́ ilé mi ti ready, pé tí mo bá ti ṣe tán kí n lọ bá engineer wa, kí n gbà lọ́wọ́ ẹ̀, kí n bẹ̀rẹ̀ sí prepare àti moving sínú ilé mi.
Ọ̀rẹ́ mi, ṣé ilé yẹn ṣó rent ẹ̀ fún ẹ ní àbọ̀kọ̀ fún ẹ?
Ó yá fún mi ni. Ẹ ponú gidi gan mà. Ó kọ́ ilé, ó kọ́ ilé gidi fún mi, ilé odindi, in fact mansion ló kọ́ fún mi, tí èmi àti ẹ̀jọ́ máa máa gbé lọ́kọ láya tó bá dé láti ìlú òyìnbó, tó ń ṣòṣì bí ẹran aṣẹ́wó, tó ń ṣèranù kiri.
Congratulations.
Wo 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 wo, sórí àbọ̀ abá tiẹ̀ lọ́rọ̀ ẹ̀ bá ti ṣe tán ní ìsìn, mò ń lọ síbẹ̀. Wo ọ̀rẹ́ mi, ara mi ò balẹ̀ mọ́. Mo fẹ́ celebrate, mo fẹ́ celebrate. Kí nìkan tó nílé, kí nìkan tó nílé kan gbé jáde.
Ṣé wàá mú school shoes?
School kí ló fẹ́?
Ṣé bó ní mo slow ni?
Ẹ ti ń ṣe èrè mà.
Bá a nàgà títí jù bẹ́ẹ̀ lọ, a ò lè rọ́jọ́ ọ̀la. Àkúnlẹ̀yàn ṣóun làdáyé bá. Adélé ayé tán, ojú ro ní. Ojú ro ní o.
Òdìdẹrẹ́.
Òdìdẹrẹ́.
Gbére kò ní
Òdìdẹrẹ́ agbére kò ní wọ́n.
Ire kò sùn.
This is beautiful.
Yes. Welcome home. Home sweet home.
Ṣé o mọ̀ wípé àwọn pictures tí wọ́n send sí mi even kò dáa tó ohun tí mo wá ń rí? Ẹ bí mo ṣe rí physically, ó tún dùn jù ẹ lọ.
Really?
God bless you, my dear. Thank you.
Ah, welcome home.
You did a super job.
Thank you. Home sweet home.
Ah, yeah. Kids.
Yes, Daddy.
This is our new home.
Wow.
And I know you will love it.
So beautiful.
Beautiful?
Yes.
Okay.
Woo.
Ah, wow. You tried.
Thank you.
Thank you.
Thank you. And so this must be Barbara.
Oh, I'm sorry. I'm sorry. Yes, this is Barbara.
Yes, Barbara.
Hi, baby.
And Cynthia.
Oh, hi.
Hi.
Anyway, my jewels, this is your stepmother to be.
Wow. Nice to meet you.
Nice to meet you too, darling.
Dad, I want to take a tour around the house.
My dear, before we go in, Jackie introduced Gaji, say, and this is our security man.
What do you call his name?
His name is Gaji.
Ga what?
Gaji, Gaji.
Sorry, Gaji?
Yes, sir.
Are you an Igala man?
No, Yoruba man, of course. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe àwọn ọ̀rẹ́ mi wọ́n stubborn ládùúgbò. So wọ́n ní mo máa ń bá àwọn obìnrin sọ̀rọ̀, mo máa ń ṣe pẹ̀lú obìnrin. Wọ́n á sọ pé Gaji ọkọ àwọn ọmọge, èmi wá fàlùbáríkà sí lẹ́yìn.
Anyway, it's okay. No problem.
But sir, mo ṣe àkíyèsí kan ní sá o. Nígbà tẹ́ ń ṣe intro mímọ́ àwọn ọmọ yín lẹ́ẹ̀kan yẹn, ẹ wá ń sọ pé ẹ dárúkọ ọ̀kan, ẹ ní bàbàrà, bàrà, ẹ̀gúsí bàrà máa gbà á. Ṣé èèyàn ń jẹ́ bàrà ni? Ẹ̀gúsí ló ń jẹ́ bàrà lọ́dọ̀ wa ń bí. Wọ́n á wò pé.
Ìyẹn Barbara ọmọ mi, àbí?
Bàbàrà, bàbàrà.
Honestly, you are sick. Hmm? Ìgbà tí wọ́n ti sọ pé Gàjí lórúkọ ẹ̀, tí mo tún pé kì í ṣe orúkọ Yorùbá, ni mo tún mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀ ò lè bá táyé mu. Anyway, my dear, let me go and feed my eyes. What?
Gají sà.
Oh, you are the Igala man.
Kí ni mo sọ tó jẹ́ bàbàrà nínú nǹkan tí mo sọ ń sìn? Báràká dẹ̀ náà máa change sí bàbàrà yẹn o, Báràká. Ah, ah, ọmọ olórí ẹbí tiwa dẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Bọ̀dé máa ń dára o. Ṣé ìbílẹ̀ yẹ kí n tún máa dúró dè? Hey, anyway, kò sí problem. Akèrè gbé ẹ̀ báyìí ló máa jó ibi tá a máa fòkùn sùn lẹ́rọ̀ ẹ̀. Ah, kò tún gbé. Kò gbé kọ́.
Ìyàwó mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run bá wo, má bínú sí mi. Sórí mo rí miss calls ẹ, but mi ì fẹ́ pick ẹ torí pé mo ti ń fẹ́ dénú ilé ẹ̀ ń bí báyìí, mi ì fẹ́ waste call card ẹ. Sórí mo ń sáré bọ̀ ní kí n lè meet up. Ó rí bí mo ṣe ń làágùn, ó wàá ṣe nǹkan kan fún mi. Jọ̀ọ́ nítorí Ọlọ́run bá, jẹ́ kí n kọ́kọ́ wọ bedroom náà, kí n lọ wẹ̀, because mi láì bí mo ṣe ń feel.
Bó ṣe ń fi èyí ò dá actually.
Yeah.
Ọmọ kan tó ṣẹlẹ̀, ìwọ take time ẹ̀ lọ sínú bedroom, shower.
Okay.
Tó bá ti shower, sùn. Tó bá feel like ó fẹ́ jẹun gan pàápàá, mo lóúnjẹ nínú kitchen. Wà wá dúró dè mí tí má dé lálẹ́, èmi àti ẹ lọ́rọ̀.
Ah, wait now, Ṣọlá pé ṣé àjọ lọ síbi tá a jọ ń lọ mọ́ ni?
Ibo nìyẹn?
Party.
Party tá a jọ ń lọ. Wà títa ni?
Èmi àti ẹ.
Èmi àti ẹ lọ sí party. Ó dẹ̀ ń sọ. Ṣé ìgbà tí mo sọ fẹ́ pé kó yẹ ká lọ sí party, ṣé mo sọ fẹ́ pé wọ́n wọ́yàn tó múra bíi riffraff báyìí ni? Ṣé mo sọ fẹ́ pé wọ́yàn tó yẹ kó dirty tó múra bí ọmọ ọ̀tá, wo bó ṣe dàbí ẹni tó ń gbowó garage? Ó fẹ́ lọ disgrace mi lọ́hùn. Wo bí mi ṣe múra, èmi tó pè níyàwó ẹ̀, wo bí wọ́n ṣe múra.
Ṣọlá
You don't even look presentable.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Wo shirt tí mo wọ̀ yìí, designer shirt tí mo wọ̀ náà. Ó ti gbàgbé ni ọwọ́ ẹ̀gan ni mo ti gbowó tí mo fi rà á. Bóyá torí pé oògùn tó wà lára ẹ̀ ni. But tí n bá wẹ̀ tán sìn tí mo nà sí fan, ó tó tí yẹn bá blue ẹ̀. Mo ṣe gbá lọ́dọ̀ dry cleaner ni ó tún máa ká pampa wá ní o get.
Oh, mo ṣẹ̀ṣẹ̀ rí sí pé tó bá ti dry tó máa fine. Ó máa fine. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Tó bá ti mọ̀ pé o ò lè dúró tí máa fi dé, bá mi fi key síbi tó yẹ kó wà. Má ké ṣì bá mi.
Ṣọlá pé. Ṣọlá pé.
Ọ̀rẹ́ mi máa ń sọ̀rọ̀ kan. Ó máa ń jẹ lẹ́nu, mi ò mọ meaning ẹ̀. Bò ní ni mo ṣẹ̀ṣẹ̀ mọ meaning ẹ̀. Ó máa ń sọ fún mi pé ayé òkè máa ń bá aládánwò ṣe. Ó dẹ̀ tún máa ń sọ fún mi pé kí wá wéyàn kan tí ò ní nǹkan kan, tí ò já mọ́ anything, kí wá fi irú ẹ̀ ṣọkọ. Mi ò ní pé kí step up game mi.
Lówó láyé pọ́n, àríre bá ní jẹ́ lọ́mọ aráyé. Ará òde kì í mọ̀ ní lẹ́rú.
Aládánwò ṣe. Èmi ni aládánwò tí Ṣọlá pé ń rí fàṣẹ.
Kóun tún fi ẹni tí ò lówó kó fi ṣe ọkọ. Èmi náà ni, èmi ni. Ah! Dáràn láyé mi. Ah! Obìnrin, obìnrin. Ooo. Tóbìnrin bá máa ṣe oore fún ẹ, wọ́n máa fi ṣèrègùn sí ẹ lọ́la. Ẹ́, èmi ló sọ àdúrà ọ̀rọ̀ tó tó báyìí fún. Ah! Seriously, ibi tí mo jókòó sí yóò pè mí. Nígbà tí mo wà lórí àtàn ni. Obìnrin tó bá ti ń sun lé ìyàwó ẹ̀ náà tẹ́lẹ̀ àbí tó bá ń gbé lé ìyàwó ẹ̀, orí àtàn ló wà.
Ah, my dear, ṣé wà okay? Ah, I must confess, today is the happiest day of my life.
Really?
Oh yeah.
Honestly, my love. Ó kàn ṣe amazing mi ni. Ó rí bí mo ṣe ń wo ring mi látara because I can't believe it. I can't believe I'm officially yours, you know?
No, you are.
Eh?
Oh yeah, for real.
Do you know what?
Well.
Èmi gangan lọlọ́pẹ́.
Àwa méjèèjì lọlọ́pẹ́.
Eh.
Oh yeah.
I said we don't need to waste any more time, okay?
You know, I love you, baby.
I love you too.
Stop!
Ah, my babies. Ah, ṣé o sí?
Yeah. No, àti sùn. We came to check up on you guys.
Ah. Check up on us?
Yeah.
Uh-oh, àwa ló yẹ ká máa check up on you.
Daddy, since you didn't come over to check on us, I decided to come over to check on you.
Anyway, as you can see, we're fine. So, you can go to bed.
No way.
No.
Oh, no. Let's, you know. Oh.
Wọ́n fẹ́ fara ro daddy.
Eh, you know, ó ti mọ́ wọn lára.
Ẹ bẹ́ẹ̀.
Bá a ṣe ń ṣe ní gbogbo olóyìnbó nìyẹn, you know. Díẹ̀ díẹ̀ ló máa mọ́ wọn lára bí.
Gáfà.
Eh, you know what? Ṣe rí i pé mo ti níyàwó, so ẹ jẹ́ ká lọ sí yàrá yín. I might even be there till daybreak.
We don't want to go to our room. We just want to stay with you.
Okay, you know what? Let's go. I will sing lullaby for you. You don't want lullaby? Ah.
And baby, ẹ jẹ́ ká take it easy pẹ̀lú wọn. Ẹ mọ̀ pé ọmọ kékeré ni wọ́n. Ẹ mọ̀ nǹkan, ẹ jẹ́ kí daddy kó tẹ̀lé lọ bedroom yín. Ẹ you know, ẹ tó bá ti kọrin fún yín tó ṣe bá ti sùn, wọ́n máa padà wá.
No, we don't feel like sleeping now. We just want to be with our daddy.
After all, you're not going to sleep in my room. Abi? Okay, you want to be with me?
Ọ̀rẹ́ mi, ó máa gbà mí kẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu yìí ó sì ń yà mí lẹ́nu. Ah, ọkọ mi ni. Òun ló sọ pé òun fẹ́ kémi àti òun jọ jáde òkìní kan, òun fẹ́ ká lọ ní nice time. Inú mi tiẹ̀ ti dùn pé ọkọ mi fẹ́ gbé mi jáde lẹ́nu. Mo bá dẹ̀ bọ́ sínú yàrá, mo bá bẹ̀rẹ̀ sí í ṣe kùrùkẹ́rẹ́ ni mo múra, mo ń ṣe gbogbo ẹ̀. Kí n dẹ̀ ṣe tán báyìí pé ó yá já máa lọ. Ni mo ti rí àwọn kíní píní sí méjì náà ti múra tán ti bọ́lẹ̀. Ó wá ní ẹ̀ pẹ́pẹ́ sí o. Òun ò gbé mi jáde mọ́, òun ti change mind òun pé àwọn ọmọ òun ló fẹ́ gbé jáde. Ah, eré ni àwàdà ni fẹ́ o. Bọ́yì lọ nìyẹn. Wọn ò tiẹ̀ bójú wẹ̀yìn rárá. Kódà gan wọn ò pè mí láti ìgbà tán ti lọ.
Ó ṣe pé bóyá o ṣe wọ́n or something.
Mi ì ṣe ẹ̀. Jọ ṣé tí má tiẹ̀ wá ṣẹ̀, ṣé ó wá yẹ kó máa gbé àwọn ọmọ ìlé mi lórí? Ah, ó rí bákan bákan náà.
Yeah, it's okay, it's okay. Kò tí ì ó mọ nǹkan tó máa ṣe tó bá ti dé, tó bá ti kú wá sí àwọn nìkan, pè wọ́n kó béèrè lọ́wọ́ wọn nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wà wọ́n wọ́n ṣàlàyé fún ẹ. I'm sure it's not something serious. So má bother ara ẹ. You understand?
Ah, àgbìyànjú.
Má yẹ kí n yẹn bother ẹ. So, wo ebi ń pa mí sẹ́, kí ni mo lè rí jẹ?
Ah, mo ti sọ fún ẹ pé oúnjẹ tí mo sè, ọkọ mi àtàwọn ọmọ ẹ̀ ló ní. Ah, ṣé kí n gbóúnjẹ ọkọ mi fún ẹ jẹ ni?
Ẹ kí ló jẹ́ kí n jẹ yẹn wà á dẹ̀ sèmi fún un.
Ah, ẹ ń ṣunú mà, tẹ́bi bá pa ẹ́ dáadáa, wàá bọ́ sí kitchen wàá lọ jẹun.
Wow. Ah, my dear.
Hi. Shut the door.
How are you?
Shut the door.
Ah.
Ẹ ra sir.
Ṣé wàá pa?
Ẹ káàbọ̀ sir. Mo okay sir.
How you doing?
Fine sir.
Iṣẹ́ ńkọ́?
Adúpẹ́ sir. Ẹ káàbọ̀ sir.
Baby, so how was your outing?
Oh, fantastic. We enjoyed ourselves.
Ṣé àwọn ọmọ mi enjoy ara wọn ṣá?
Oh, very well, very well.
Oh, thank God. Mo ti prepare oúnjẹ tí ẹ máa jẹ sílẹ̀. Ṣé kí n sáré serve?
Oh, no. In fact, ṣé rí mo ṣe wà yìí? In fact, inú mi gan fẹ́ burst. Mo ti wà okay, but mi ò mọ̀ bóyá the kids are hungry. Guys, are you hungry?
No, I'm fine. I've had enough.
Jẹ́ kí èmi kàn lọ shower. Hmm? So later tí ọ̀rẹ́ bá lọ then maybe you can just join me in the bedroom. Yeah. So we join you later, eh?
All right.
Okay. Oh, wow. Yeah.
Cook, cook. Ṣé mi dẹ̀ lè lọ jẹ oúnjẹ yẹn? Àbí wọ́n sọ pé àwọn ò jẹ làṣẹ bí mi lè lọ jẹ?
Inú ẹ̀gbin lọ́la ń gbé, ẹni máa farayọlá, afárayẹ́gbin. Afárayẹ́gbin ọ̀pọ̀.
Òdìdẹrẹ́ ńlẹrẹ kò ní wò.
Òdìdẹrẹ́ Òdìdẹrẹ́ ń gbére kò ní wò.
Ire kò sún mi bọ̀.
Kò sún mi bọ̀.
Ire o.
Ire
Ire ire lójú ọwọ́ rí. Káyé mi má bàjẹ́ o.
Who is that? Oh. What do you want?
I want to see my dad.
Your daddy is sleeping.
No, I want to see my dad.
He's sleeping, don't worry.
Ah, dad, no. Ó lè jẹ́ nǹkan tó important náà fẹ́ rí mi fún.
Ẹ bò tilẹ̀ ti ṣú ọ. Anything tó bá fẹ́ rí yín fún, jẹ́ kó dàárọ̀ lánàá.
Ilẹ̀ tó ṣú tó sọ yẹn ló ṣe ṣe kókó pé kí n rí. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ah, Barbara, come in. Hope there's no problem.
There's problem. I want to see you.
Can this talk wait till the morning?
No, you can't. Because it's very, very important.
Oh. Okay. My dear, jọ̀ọ́ jẹ́ kí n sáré rí. Ó ní nǹkan tó ń fẹ́ rí mi fún important. Hmm? I'll join you soon.
Ó dọjọ́ alẹ́ o, kálábùradà tó mọ pẹ́rù ní.
Kó tó mọ pẹ́rù
Ohun àbá fòwúrọ̀ ṣe ó dọjọ́ alẹ́ o.
Ó dọjọ́ alẹ́
Bó jẹ́ rere, Jẹ́ ká a ó bẹ̀rù wa ní bòde.
Ó máa ń pọ̀rọ̀ ẹ̀ lówó, ó máa ń láròyìn kẹ́. Ẹ jọ̀ọ́, tó lọ lọ́hùn, ṣé èmi ni arákùnrin ìfẹ́ ni àbáwọn egbèrè tó pè lọ́mọ ẹ̀? Because ìgbà tí ṣiṣẹ́ ń jẹ légbò ń sìn, kò sẹ́ni tó rí o. Tí légbò wa bẹ̀rẹ̀ sí ń jẹ ṣiṣẹ́, àwọn ayé ni mo burú. Because I just don't understand it. Àwọn ọmọ ìyá fi bí aláàmùsí nítorí Ọlọ́run. Kọ́ máa ní mi lára nínú ilé ọkọ mi báyìí. Àgàgà ilé tó ṣojú yoyo bí ojú èmèrè. Gbogbo ìgbà ló máa dúró ti bàbá ẹ̀ lọ́rùn. Àwọn ọ̀run sí àwọn ọ̀run sí bọ́mọ ṣe máa fi mú sọ̀rọ̀ kiri inú ilé ní ebi mùsùlùmùsù. Ah! Mo mà wá rí i. Kódà gan kí bàbá ń bàbá kó ti máa bọ̀ báyìí, kó máa bọ̀, kó máa bọ̀, kó máa bọ̀, kó máa bọ̀. Tó bá kú díẹ̀ kó da tọwọ́ ẹ̀ lẹ́bàá, àwọn ọmọ yẹn wọ́n máa yọ dé ni. Ife orin bàbá máa yọ ló wà fàyọ ló máa dìde wọn ní kíníkan kíníkan. Ṣáwọn ilé ìgan máa jẹ́ kólú ẹ̀rọ nínú bọ̀rọ̀ báyìí nílé.
Ah, sí wàhálà. Ó ti wá sí wàhálà. Ọlọ́run ò jẹ́. Èmi kì í ṣe tiẹ̀ mẹ́ o. Àánú ẹ̀kọ́ máa ń ṣe mí ní ló yẹ kí n máa fún lówó. Ah, ó dẹ̀ wá dùn mí o. Ó má dùn mí pé mo dẹ̀ ti promise pé màá fún lówó eléyìí o. Àmọ́ ìyẹn ò ṣe problem o. Ọ̀nà kó lè decide láti change at any time. Talk less of ọ̀rọ̀ ẹnu. Ṣé as it is báyìí sí ọ̀rọ̀ ẹnu mi tèmi ti change. Èmi sọ pé mo fẹ́ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ò dé ní fún mọ́ nìyẹn. That is it. Ah, Ọlọ́run tí ẹni jẹ́ mi kì í ṣe múgbọ́n anybody. Mi ò lára òfò. Ọ̀rẹ́ mi, somebody is at the door. I have to call you some other time, yeah? All right. Come in, come in.
How are you?
I'm fine.
O sori o mọ bí inú mi ṣe ń dùn sí pẹ̀lú nǹkan tó ní kí n wá gbà lẹ́nu. Sori tó bá mọ ìtìjú tó fẹ́ gbọ́n dànù lára mi lẹ́nu, tó bá mọ mess tí mo kóra mi sí tó yẹ pé ìwọ lọ́lọ́run lò fún mi láti yọ mí kúrò ń bẹ̀ lẹ́nu. Ah, wo, inú mi dùn o, inú mi dùn pé mo nírú ẹ níyàwó. Ẹni tó bá ní kí n má jèrè ẹ, onítọ̀hún ni ò ní lálẹ́, onítọ̀hún ni ò ní lálẹ́ lẹ̀, onítọ̀hún ni ò ní dá fún èmi, mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Àmín. Àmín.
Ó yá, òun dà, òun dà, òun dà, má jẹ́ kó pẹ́, má jẹ́ kó pẹ́.
Àmọ́ mi understand nǹkan tó ń sọ. Kí ló fẹ́ fún ẹ? Kí ló fẹ́ gbà?
Ah, Ṣọlá pé owó ni, owó tó ní kí n wá gbà.
Owó.
Ẹ ẹ
Bọ̀dé. Hey! Bí wọ́n ṣe ń pè ẹ́ ló ṣe ń jẹ́ o.
pé
O ò ní tìjú bó ṣe ń wọ̀n mọ́. Not even a single atom of shame kò sí lára ẹ̀. Look at you. No, look at you. Ṣòkòtò yìí kan náà ni láti tí mo ti mọ̀ ẹ́. Obìnrin kówó fún ẹ, inú ẹ̀ dẹ̀ ń dùn.
kí ni Ṣọlá pé ń sọ lẹ́nu tí ó dùn? Ah, what a statement! Ó kì í ṣe obìnrin lásán lásán sí mi. Ìyàwó mi ni ẹ, my wife to be. Tí mo dẹ̀ mọ̀ wípé tí gbogbo nǹkan tá à ń sọ yìí tó bá dún, tó bá jiná tán, èmi àti ẹ náà lájọ máa jẹ́.
Ìjẹkújẹ òṣìwò ló ń jẹ?
Eré wa.
Kí ló ń jiná? Sọ́ni mo ṣẹ̀ṣẹ̀ rí sí ìkó dàbí pé o ò mójú, o ò mọ́ra. Bí oníkíní tá à ń wí yìí. Sísè tó yẹ pé ò dẹ̀ mójú ò mọ́ra, èmi máa fi ẹnu mi máa fi sọ fún ẹ. Sórí bí mo ṣe wà yìí, I am tired of pé kí n máa kówó fọkùnrin. Èmi náà fẹ́ ọkùnrin tó máa máa kówó fún mi. Èmi náà, I want somebody that will be giving me. I'm tired of giving you. As it is, mi ò ṣe mọ́. I'm done with you.
Ah,
Listen to me. Read my lips. I'm done. Mi ò ṣe mọ́.
ayé ni o, ayé ni, olórí burúkú làwọn ayé o. Wọ́n ti ń kẹ́yìn ìyàwó mi sí mi nìyẹn. Wo, má jẹ́ káyé dáàrin mi àti ẹrú. Wọ́n fẹ́ lé ẹ kúrò nídìí ọbẹ̀ ni. Sórí ìwọ ló ṣẹ́gun sí. Tó bá dẹ̀ jiná tèmi àti ẹ náà lájọ máa jẹ́.
Gbẹ́nu ẹ sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀gúsí wèrè tó ń sọ. Ẹ̀gúsí àbí kí ló pé? Ẹ̀gúsí of all soup, ẹ̀gúsí tó pé kò kí ń pẹ́ bàjẹ́. Ẹ̀gúsí tó bá ti gbé ẹ̀bẹ̀ sọ̀sẹ̀ fọwọ́ bọ́ báyìí ó sì bàjẹ́ nìyẹn. Mi ò jẹ ẹ̀gúsí. Ṣé ẹ̀gúsí wèrè tó ń ṣe yẹn, as in I'm not interested. Tí ẹ̀gúsí yẹn bá jiná, tí mo wà nítòsí, má gbé fún mi, gbé fẹ́ lòmíì. As a matter of fact, mi ìtẹ̀ ní sí nítòsí ni. Mi ò jẹ ẹ̀gúsí. Make use of the door. Yes, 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 yes. Ibi tó bá wà nìyẹn. Jọba mi tilẹ̀kùn ẹnu ọ̀nà lé mi tó bá ń lọ. Dumb ass. I'm done with you.
No, no. Ṣé mo lálàá ni àbí kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Ayé tí ń yí èmi àti ìyàwó mi sí mi ni o. Ayé tí ń kẹ́yìn èmi àti ìyàwó mi sí mi lélẹ́yìí o. No. Ṣọlá pé.
I don't know my stand in this house anymore.
I don't know if I'm a wife or a maid. Gbogbo ìgbà tí mo bá ti gbìyànjú láti bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀, ẹ máa sọ wípé òun ló ti le jù. Kò sí nǹkan tí mo sọ tí mo mọ̀ sọ mọ́ nínú ilé. Tí mo bá sọ̀rọ̀, mi ò mọ̀ sọ. Kí ló dé? Kí ló lè tó yìí? Ọlájídé, I don't understand what is happening anymore. I don't understand.
Ìwọ ọmọbìnrin, ó fẹ́ mú mi ṣe lọ. Anyway, mi ò ní torí ọ̀rọ̀ ẹ̀ kí n ṣe lọ. Mo kàn fẹ́ kó mọ nǹkan kan. Àwọn ọmọ mi tó ń rí yẹn, ọ̀tọ̀ láyé wọn nulẹ̀ yìí o. Ìwọ tó dẹ̀ jẹ́ ìyàwó mi, ọ̀tọ̀ láyé tiẹ̀ náà. Ẹ̀yin méjèèjì ẹ̀ gbọ́nra yín o. And jẹ́ kí n sọ fún ẹ, sórí gbogbo ohun tí mo dà lénìí, ọlá àwọn ọmọ yẹn ni o. Bó ṣe rí wọn yẹn, they are jewel of inestimable value to me. So mo fọlọ́ bẹ́ẹ̀, ìgbà orogún tó wá fẹ́ máa gbé yìí pẹ̀lú wọn kò lè work o.
Oh, really?
Yeah.
Kò lè work àbí? Ọlájídé, mo ní kò lè work àbí? Ó ṣẹ̀ wá yé mi ni. Ọ̀rọ̀ ẹ̀ ṣẹ̀ wá yé mi dáadáa báyìí ni. But let me just ask you this very simple question. Ọlájídé, why did we get married? Huh?
Ada, inú mi dùn tó sọ wípé simple question ló fẹ́ béèrè. Èmi náà simple answer ni màá fún ẹ. Ṣé o rí ìyá àwọn ọmọ yẹn, akátá ni, kì í ṣọmọ ló wà bí. Èmi dẹ̀ lérò wípé ok, bó ṣe já kátá yẹn, ìwà ẹ̀ àti ṣe ẹ̀ kò bá tèmi mu, kò bá ti ọmọ Yorùbá àtàtà mu ni mi ò ṣe fẹ́. Òun ló dífá fún wíwálé tí mo wálé wípé kí n wá Yorùbá ẹgbẹ́ mi tí a máa understand ara wa, tá a máa máa gbégbé ayé àlàáfíà. Ohun tí mo ṣe fi akátá lẹ̀, òníwọ náà tún gbégbá èyí o. Mo fi Ọlọ́run bẹ̀ ẹ́, mẹ́nu kúrò ńbẹ̀ o. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, wàá kólà kúrò lẹ́kọ̀ọ́ ni, ẹ̀kọ́ ọ̀rọ̀ yìí ò kọlà. Ṣé o gbọ́, my dear?
Anyway, I went to the hospital today and I was told that I'm 2 weeks pregnant.
Wow! What a great news. Please, my dear, come. This calls for celebration now. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀ wá jókòó.
Leave me, Joe. Leave me alone.
Máa bọ̀. Eh. Mm-mm. Wait, 2 weeks. Sori, bó ṣe jẹ́ 2 weeks yẹn, èmi ni màá máa ṣiṣẹ́ nulẹ̀ yìí nísìn. Are you okay with that? Oh yeah, let me get a soft wine. Jẹ́ kí n mú wine wá.
Àtètèdé kì í ṣàná, ẹni ó kú iwájú ló mọ̀ àríre bánijẹ́ àbọ̀sálẹ̀ ló mọ̀.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ oyún ìgàn pàápàá ó fẹ́ sú mi bákan bákan.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Because àtìgbà tí mo ti lóyún, òun ni mi ò ti rójú ọkọ mi ńlẹ̀ mọ́. Ó kàn change sí mi ní suddenly. Kò tiẹ̀ kí n wá sùn sí yàrá mi mọ́. Ah, mi ò lè wait láti bímọ inú mi. Bóyá tí n bá bímọ, bóyá ìfẹ́ wa máa padà sí bó ṣe wà tẹ́lẹ̀.
Wo ọ̀rẹ́ mi, má bother ara ẹ̀. Tó bá béèrè lọ́nà bí àwọn ló ń rò bẹ́ẹ̀, àti pé tó bá ti àá jẹ́ pé ó rí bẹ́ẹ̀ gan pàápàá, sórí ọmọ ó máa ń mú ayọ̀, ìfẹ́ àti ìdùnnú wọnú ilé ni. Ṣé tó bá yẹ kó inú ẹ̀ bẹ̀rẹ̀ sí yọ̀ ń sìn yìí, gbogbo nǹkan tí wọn kì í ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n máa kẹ́ ẹ ní mú kẹ́ ẹ lójú, tó máa kiss ikùn ẹ. Má bother ara ẹ̀ jàre.
I just pray so ṣá.
Kí wàhálà?
Ta ni mo wò yìí? Àǹtí Ṣọlá pé ẹ̀yin oní nǹkan ẹ̀ní.
Ẹ káàsán.
Ẹ káàsán. Ṣé kò sí? Ẹ̀yin ò sí níbi ìṣílẹ̀ ọ̀nkú Bọ̀dé ni.
Bọ̀dé wo?
Ọ̀ọ̀, Bọ̀dé wo ni mo tún mọ̀ ọmọ yín? Abẹ́ ẹja ni. Ẹ wo, àbúrò mi kan ló bímọ síbi tí mo ní pé kí n wá wò. Mi ò mọ̀ pé ẹ̀yin ò lọ síbi ìnáwó ọkọ ni. Wèrè wà lẹ́kọ̀ọ́ ìṣá. Èwo rè bíi tòlótòló.
Mojí, o gbọ́ nǹkan tó obìnrin yẹn sọ sí.
Ẹ kí ló sọ jàre?
Ó ní Bọ̀dé, Bọ̀dé kọ́lé, Bọ̀dé ń ṣílé lẹ́yìn. Bọ̀dé.
Ọ̀rẹ́ mi bọ́lẹ̀ ń bẹ jàre, kí ló ṣẹlẹ̀ náà? Ah, ṣe fẹ́ kọ́ wọn gbé ẹ mọ́ra ni? Kí ló ṣẹlẹ̀ náà? So torí ìyẹn ló ṣe wá wa àrùn kì í sìn. O fẹ́ máa ronú lórí ìyẹn. Lórí eléyìí tó sọrùn bí ọrùn tòlótòló, Ọlọ́run mọ̀bí tó ti bẹ́ wá gan pàápàá. Ṣọ́rọ̀ yẹn ló fẹ́ kó máa bọ́dà ẹ̀ ni. Bọ̀dé kọ́lé. Ọ̀rẹ́ mi, má jẹ́ kọ́ ló máa pajá lọ́bọ̀ fún ẹ o. Sórí kò ń ṣe gbogbo èèyàn tó kọ́lé láyé olóṣoríire o. Gbà mí mo ṣe sọ fún ẹ, ẹlòmíì wà, wọ́n forúkọ ẹlòmíì kọ́lé ni o. Ó lè jẹ́ bó ṣe wà yẹn, ó lè jẹ́ pé bóyá wọ́n fowó ránṣẹ́ sí láti ìlú òyìnbó ni kó máa bá wọn kọ́ ni o. Káwọn èèyàn bílíf pé òun ló kọ́. Tó bá lè jẹ́ pé òun náà ló kọ́, ọmọ àìmọye èèyàn ló ń kọ́ ní ojú kan látàrí frustration landlord. Wọ́n kọ̀ wò pé òkè ìyá lọ wánu gbó kan, ẹ̀gbẹ́ ẹ̀rà kan wọ́n lọ kọ́lé síbẹ̀ tó jẹ́ pé ibẹ̀ lè jọ máa ṣán wọn pa sí gọ̀ǹgbà mi. Ìwà àṣẹ̀wé ṣé ìjọ torí Ọlọ́run ṣé yẹn ṣoríire ni? Bọ̀dé kọ́lé tiẹ̀, wọ́n náà máa kọ́ tiẹ̀. Káṣẹ̀ wá sẹ́mi ò believe pé Bọ̀dé yẹn lè kọ́lé because nǹkan rí kan ò lè tara Bọ̀dé yẹn jáde bí mo ṣe ń wò yìí. Bọ̀dé yẹn ra òun àwọn yẹn, òun bíi ti báwo. Tọ́mọ̀ tiẹ̀ wá ń sọ pé owó ò máa gọ̀ ṣé bíi ti Bọ̀dé wá ni. Wá wá ṣìnà yọ̀dọ̀ Bọ̀dé. Jọjọjọjọjọ gbàgbé jàre. Owó gọ́mọ̀ máa ń wojú kó tó wá síbi tó máa wá nìyà. Owó màmá gọ̀. Má dànù o, kó rọra o, má dànù o. Ó yẹ yẹ ṣẹkẹ́ṣẹkẹ́ kó ṣílẹ̀kùn fún mi jàre.
Mo ní kí n lọ wo ilé tí Bọ̀dé kọ́ bóyá lè sọnù ni. Àmọ́ nígbà tí mo débẹ̀, ojú ò ṣe fi wòran mọ́, ẹnu báyìí ló kù. Ó tún wá kọ́lé náà sí fọ́ tàbí sílùú ẹ̀lúsàdá yẹn. Ìkòyí, Ìkòyí ni Bọ̀dé ń gbé pẹ̀lú ìyàwó àtọmọ ẹ̀. Bẹ́ẹ̀ èmi arónípin mi ò kúrò lójú kan. Ẹni tó gbà mí ní mọ̀ràn ọ̀ràn gan, òun wà nílé ọkọ ẹ̀ tó ń fẹ́lá pẹ̀lú ọkọ ẹ̀ ń bẹ̀ yẹn. Wọ́n ní tó bá kọjú sí mi kí n ta, tó bá kẹ̀yìn sí mi kí n ta. Nísìnyí tí wàá kú èmi nìkan ṣoṣo báyìí, lẹ́yìn kí a tún èrò ara mi kí n tún pa.
Sit down gently.
Okay.
Yeah. You know what?
What?
I can't just wait to receive my baby. You know, I can't wait to receive him.
Him?
Yes, now. He's him. He's a boy.
And how are you so sure about that?
Uh-oh. Ṣé bí mi ni bàbá ọmọ?
Oh.
Èmi ni mo mọ iṣẹ́ tí mo ṣe síbẹ̀.
Ẹ mọ nǹkan tẹ́ pò síbẹ̀.
Olú ọmọ ló ń bọ̀ ẹ́.
Oh, really?
Ah, yes.
Ah. But baby.
Yes, dear.
Nǹkan kan ló máa ń bá fún mi o.
What's that?
I don't know. I don't know. Please don't get me wrong. Oh.
It's okay.
I just want to know, I don't know if it's a boy or a girl.
Okay.
I don't know. If you're going to love him as much as you love Barbara and Cynthia.
Baby. Wait. Ṣé bẹ́ẹ̀ mi ni mo bí Barbara àti Cynthia? Èmi ni mo fẹ́ bí ọmọ mi tó ń bọ̀ yìí náà. Wait, mo love yẹ. Ìyá ẹ̀ náà mọ̀ pé mo love òun. Òun dẹ̀ ń bọ̀ wá sáyé nìyẹn.
So kí ló dé tí mi ò ṣe ní love ẹ bí mo ṣe love Barbara àti Cynthia? Baby, I can assure you I'm going to love him as much as I love his sisters. Please, má doubt me.
Are you sure?
Oh, double sure. Ah, wait, there. Mo perceive ọ̀dọ̀.
Oh, ọbẹ̀ tí à ń sè ní.
Ah, wait, wait, wait. No, no, no. You know, o ṣiṣẹ́ mọ́. Èmi ni, let me go and take care of it.
You do it.
No, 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 it's okay. Kó tó jóná.
Àlàyé ọ̀rọ̀ ọ̀rẹ́ mi, èmi ti padà ro gbogbo ọ̀rọ̀ yìí o. Mo ti ro dáadáa, mo ti wá forí ẹ̀gún bì kan. Lákọ̀ọ́kọ́ náà, sórí ọmọ tó wà nínú ẹ̀ yìí, kò possible kọ́kọ́ ẹ like ẹ̀ ju àwọn ọmọ tó ti bí tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. Ẹlẹ́ẹ̀kejì, wí lọ́kọ ẹ̀, kó ló ṣe fẹ́ ṣe tó máa favour ẹ, tó máa favour ọmọ tó wà nínú ẹ̀ yìí. Ẹlẹ́ẹ̀kẹta, ọ̀rẹ́ mi, ṣe má tàn ẹ́, ṣòro àwọn ọmọ tọ́kọ ẹ ti bí kalẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, tó bá pẹ́ tó bá yá, ẹ̀yin méjèèjì ẹ jọ máa ṣorogún nínú ilé ọkọ ẹ̀. Bẹ́ẹ̀ nǹkan tó wà lẹ́yìn kì í ṣe ọ̀rọ̀ a o má kọ ha rárá. This is not the time to do her. This is the time for you to think, like think seriously and use your brain. Do something about this issue.
Ṣórí èmi náà mo ti ń ro àwọn kankan lẹ́nu ọjọ́ mẹ́ta because èmi gan mo ti ń envisage ọ̀rọ̀ yìí pé tó bá kú tó bá yá, ṣé àwọn ọmọ yìí, ṣé wọn ò ní padà kọ̀yìn wọn sí mi báyìí? So nǹkan tí mo wá ń rò ní pé bóyá kí a arrange fún àwọn kidnappers kan lọ pa ọmọ yẹn pamọ́ síbi kan.
That is not a good idea. Èmi ò buy idea yẹn na kidnappers. Ah, èmi ò fẹ́ kó ṣe nǹkan tó jẹ́ pé at the end of the day, tó bá ti di pé wọ́n fà lọ wọ́n fà bọ́, àṣírí máa tú. Tó bá ṣe ọ̀rọ̀ kidnappers nísìnyí, ó máa fẹ́ mọ̀rọ̀ ransom dání, ó máa fẹ́ mọ̀rọ̀ pé ọlọ́pàá máa ṣe, wọ́n lè lọ mú wọn. No, mi fẹ́ nǹkan tó máa involve third party. That is not, kò worth it, kò worth it. Actually, èmi ti fún ní thoughts. I've given it a thought and mo rò nǹkan kan. Ògiri létí súnmọ́ bíbá yìí.
Ará òde kì í mọ́ni lẹ́rú, ará ilé ẹni ló ń tọ́ka ẹni. Inú ẹ̀gbin lọ́la ń gbé, ẹni máa farayọ́lá, afárayẹ́gbin.
Ta lélẹ́yìí tó ń pè mí? Ah, private number. Èèyàn ń lo nọ́mbà tiẹ̀ pàápàá mi ò tí ì gbé. Private no, private number báwo? Ah, ẹ dúró, ó máa lọ jẹ́ international call. Ah. Hello? Yes, èmi ni mò ń sọ̀rọ̀. Ta ni mo bá? Ẹ̀hẹ́n. Ẹ ẹ ẹ ẹ hello? Hello? Mo hello? Ṣé n tẹ́ni sọ fún mi lè jó òótọ́ ṣá? Ṣé ó lè jó òótọ́ ṣá? Ah, kojú má rí mi. Gbogbo ara báyìí lóògùn. Ah, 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 irọ́ o. Ẹ ẹ ah, mo dáràn. Mo dáràn. Ah, mo dáràn. Ah, mi fẹ́ ṣe. Eh? Ah. Eh? Ah. Eh?
Ṣẹlẹ̀ bí? Kí ló ṣe wọ́n? Ẹ gbà mí, kí ló ṣe àmọ́? Kí ló jẹ?
Mo bọ́
Kí ló jẹ?
Àjọ ń jẹun bí náà ni àjọ.
Ẹjọ́ ń jẹun. Ẹ lọ filẹ̀ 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 filẹ̀.
Ẹ jẹ́ ń gbé lọ, ẹ jẹ́ ń gbé lọ.
Fi sílẹ̀, fi sílẹ̀. Ah, ayé mi, ayé mi, ayé mi. Ah, ah, kí ló fọ́ ọmọ mi jẹ?
Ẹ bá bọ̀ lọ́wọ́ ń gbé lọ báyìí.
Kí ló fọ́
Ẹ bọ̀ lọ́wọ́ ń gbé lọ.
Gají! Gají! Ah, ayé mi. Gají ooo! Gají!
Yóò pariwo ọmọ tẹ̀lé. Kí ló dé, kí ló dé tẹ̀lé ìrànjú tẹ̀ pariwo orí bú bẹ́ẹ̀? Kí ló bàbá ìwà ṣe lé, kí ló wá ṣe lé dà? Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Nurse.
Sir, ẹ fọkàn balẹ̀, ara wọn ti ń balẹ̀, ṣáà máa gbàdúrà.
Ẹ ṣe. Ọlọ́run, má jẹ́ ìṣòfò ọmọ. Àwọn ọmọ yìí jẹ́ kára wọ́n yá o. Doctor, alpha, báwo ni condition àwọn ọmọ mi?
Ẹ ṣáà ṣe sùúrù, ṣẹ́gbọ́n, kò sí problem.
Ṣé ara wọn ti ń balẹ̀?
Ó ti ń balẹ̀, ẹ calm down.
Ah, mo dúpẹ́.
Ẹ pàtẹ́ máa ṣe fún mi sí ni pé ẹ tẹ̀lé mi sọ́fíìsì ká sáré sọ one or two things.
Ẹ ó yá. Ẹ ní ṣòro. Sórí, nítorí wípé mi ò fẹ́ kí òkú kò di mẹ́ta ni mo ṣe ń advise ẹ pé kó rọra jáde báyìí. No, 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 kò sọ̀rọ̀ ẹkún. Kí ló fẹ́ kú? O ò ní sọ fún mi pé o regret n tó o ṣe. Ṣé bó o ti pa wọ́n? Àbó o ti pa ọmọ méjèèjì báyìí? Àbí o sá ti pa Barbara àti Cynthia? Ojú ẹ̀ dẹ̀ ti mọ́. Just like that. Ọ̀dájú abiyamọ ni ẹ́. Ọ̀dájú abiyamọ ni ẹ́. Sórí, orí ọ̀fẹ́ ńlá tí mo fún ẹ ni pé mi ò fọlọ́pàá mú ẹ. Torí pé o gbé oyún ọmọ mi sínú, tí ò bá sí oyún ọmọ mi tó wà nù ẹ, ẹ̀wọ̀n ló bá kú sí. Àmọ́ etí mélòó ló fẹ́ báyọ̀ gbọ́ pé ọmọ mi ẹ̀wọ̀n ló lọ bí sí, ọmọ mi á wá di ọmọ ẹlẹ́wọ̀n. Jẹ́ kí n sọ fún ẹ, jọ mo fi Ọlọ́run bẹ̀ ọ́, wá jáde wọ́ọ́rọ́wọ́, wá jáde lẹ́sọ̀ o, wá jáde lẹ́sọ̀ o. And again, mo máa transfer owó sínú àkáǹtì ẹ̀. Tí n bá ti transfer ẹ̀ tó o ti bímọ, mi ò ní kó o wá síbí wá sọ fún mi o, just kàn pé mí, mo ti bímọ o, kó o dẹ̀ cut owó yẹn máa lọ fi tọ́jú ọmọ ẹ̀. Ọgbọ́n ìṣẹ́jú 5 péré ló ní, just 5 minutes ló ní láti fi kúrò nílé. Tí mo bá padà láàrin ìṣẹ́jú 5, èmi pẹ̀lú ẹ̀ ń lọ sọ́dọ̀ Ọlọ́run lénìí. Àbí kí ló fẹ́ kó tún kù fún mi? Ìwọ apààyàn ọ̀dájú obìnrin, ọ̀dájú abiyamọ, wo wàá bẹ̀rù ẹlẹ́sẹ̀ bòde.
Olójídé, ṣàánú mi, ṣàánú mi, èṣù ló yá mi lò. Ah, mo ní mo ti fẹ́ tún mú ọ lọ́wọ́. Mo gbé, mo dáhùn, mo dáhùn, mo dáhùn. Àjọlá pé bàtìrí jẹ́.
Hey, ó ga o, ọkọ ilé ẹ jáde kẹ. Ah, ilé má ti wá ga o. Abiru kí lélẹ́yìí báyìí? A ti ẹ̀ dúpẹ́ pé ọ̀rọ̀ rí bá ṣe fẹ́. Àmọ́ Mojí, ó ṣe dáadáa ni, ó plan kìíní dáadáa, kó yẹ kó mọ̀ pé wọ́n ló ṣe nǹkan yìí.
Ọ̀rẹ́ mi, wọ́n ló ń sọ̀rọ̀ báyìí. Ṣé bí wọ́n náà ni master planner? Ṣé bí wọ́n ló ń kọ́ mi ní gbogbo ẹ̀? Bó ṣe ń kọ́ mi náà ni mo ṣe ń ṣe gbogbo nǹkan tó ní kí n ṣe òun ni mò ń ṣe, gbogbo bó ṣe ní kí n ṣe gbogbo ẹ̀ náà ni mò ń ṣe.
Kí ni tí wọ́n fẹ́ ti gbogbo ẹ̀sìn lọ́rùn ẹ̀ sọ pé ìwọ ló ní kí n ṣe, ìwọ ló ní kí n ṣe, bí tiẹ̀ náà ni mò ń ṣe. Ẹ tó tọ́ ni mo kọ́ ẹ pé nǹkan báyìí ni kò yẹ ká ṣe, kó ba lè dá náà ni. Àmọ́ ibi tí mo kọ́ ẹ dé, o ò ṣe é débẹ̀, ó ṣe àtẹ̀mí, ó ṣe àtẹ̀, ṣé mi ni mo kọ́ ẹ pé kó jẹ́ kó mú ẹ ni? Ah, tó fi mú ẹ yé mi kọ́ ni mo kọ́ ẹ nìyẹn o. Ah, ó yẹ kó smart now.
Owó mi tiẹ̀ mọ̀ ẹ́ pẹ̀lú nǹkan tí mo ṣe, ṣé mo lè rí ìdáríjì lọ́dọ̀ Ọlọ́run bàbá rẹ̀?
Ìdárí ọ̀dọ̀ Ọlọ́run kọ́ ló ṣe kókó ń ṣe, báwo lọkọ ẹ ṣe fẹ́ dáríjì ẹ yẹn gangan ní issue.
Ìwọ náà ló dá gbogbo ẹlẹ́dàá ẹ, ìwọ ló.
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́, kó jẹ́ kó máa kígbe, ẹni tó bá ti lóyún òkè máa kígbe bó ṣe ń kígbe yìí. Kí tún ní báyìí, kí ló ṣẹlẹ̀? Kí ni? Ah! Kí ni, kí ni, kí ni, kí ni, kí ló dé?
Inú mi.
Ah! Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe ẹ́?
Ìwọ, ìsàlẹ̀ inú mi. Ìsàlẹ̀ inú mi ooo.
Nǹkan kan wẹ̀ sí, nǹkan kan wẹ̀ sí, gbèsè gbèsè Kọ́kọ́ wẹ̀tì.
Owó ẹsẹ̀ mi ti bọ́.
Kọ́kọ́ wẹ̀tì.
Mo bọ̀. Ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀, ọ̀rẹ́ mi, ẹ̀jẹ̀ lélẹ̀.
Ẹ̀jẹ̀ yìí pọ̀.
Nísòro, ṣé téèyàn bá fẹ́ bímọ, ṣẹ́jẹ̀ ló máa ń kọ́kọ́ wà ní?
Ẹ̀jẹ̀ kọ́ lélẹ̀, ẹ̀jẹ̀ lásán lélẹ̀ yìí, ká ìfẹ́ jà tó mi sí is a different thing.
Ah, kí ló ṣẹlẹ̀, ọ̀rẹ́ mi?
Má ìkú mi ìfẹ́ bàjẹ́.
Ayé mi ti bàjẹ́ nìyẹn. Ayé mi ti bàjẹ́ nìyẹn. Wọ́n ọ̀rẹ́ mi, ọmọ kan, àwọn oyún yóò lè bàjẹ́. Lọ́sọ̀ fún mi ní oyún yóò gbọ́dọ̀ bàjẹ́. Wọ́n tètè bá gbé mi lọ sí hospital kó bá kó padà. Kó bá mi kó padà, kó bá mi sọ padà, kó gbọ́dọ̀ bàjẹ́. Ah, mo gbé.
Wọ́n ní nínú ohun gbogbo ká máa dúpẹ́. Olúwa ò ṣe, bàbá dáadáa ò ṣe, àmọ́ pẹ̀lú tójú mi rí, ah, mi ò fẹ́yàwó mọ́ o. Ó máa sàn kí n remain lápọ́n mi jẹ́jẹ́ o, ju wípé kí n gbóbìnrin kan sílé kó sọ̀rọ̀ ìdójú olóró kí n máa pè níyàwó mi. Kódà tí mo jí fúnra rẹ̀ bá padà wá, mi ò ní gbà láyé láyé láyé. Tẹ́ mi lọ́rùn báyìí o, jẹ́ n wà báyìí, jẹ́ n wà bí mo ṣe wà yìí. Ah. Obìnrin, obìnrin, ah.
Ah, ìyá, bóò ni? Kí ló ń ṣẹlẹ̀? Yàrá bíbí ẹ lọ látẹ̀kùn, ṣé kò sí?
Oh, no.
Ọmọ ti wọ ẹni bí Róòmù ẹni kìíní.
No, yàrá ẹ̀ mo wà látẹ̀kọ̀. Kò ṣe assignment ẹ̀ látara ni mo wá ní kí n sáré bá ṣe. Because tó bá dàárọ̀ la tá bá ń lọ school báyìí, ìgbà yẹn ló máa máa sunkún. "I have not done my assignment, I have not done my assignment."
Iṣẹ́ àdẹ̀ ti bá ṣe. Òun náà wà ń kọ́. Kí ló ṣe? Kí ni? Kí ló ṣẹlẹ̀?
Oh, ẹ má bínú pé mo dá yín dúró. Result test yín náà ni mo sáré lọ gbà ní lab.
Okay.
Ẹ má bínú. Nǹkan tó ń ṣe madam ò ṣe nǹkan tí ó le. You understand? Minor thing lásán ni. Kò dẹ̀ kí n ṣe nǹkan tí à ń rò. You understand? Typhoid lásán ló ń ṣe wọn.
No, doctor, I understand. Àmọ́ ó ń bì náà tó ń feel dizzy. Gbogbo àdìlà wọn kó tó bẹ̀rẹ̀ bá ti ní symptoms náà ti
Torí pé nǹkan tí ẹ̀ ń rò lọ́kàn, òun ló yẹ kẹ́ sáré ronú lọ síbẹ̀ ní pé bóyá oyún ọ̀nà oyún. Ọlọ́run á ṣe láìpẹ́. Torí nǹkan tẹ́ ń wá ni lágbára Ọlọ́run dẹ̀ nígbàgbọ́ pé ìyanu á ṣẹlẹ̀ láìpẹ́.
Doctor, ẹ dẹ̀ sure pé wọ́n check mi dáadáa ṣá, because mo ti ń bi èébì yẹn ní ti tó bí ọjọ́ 3 and mo ti.
Ẹ ò madam, ẹ má ronú jù, ṣẹ́ gbọ́. Ọlọ́run á ṣe ìyanu ní àìpẹ́. Màá place yín sórí àwọn medications kan tẹ́ bá ti ń lò, ara yín á balẹ̀, ṣẹ́ gbọ́. Ẹ má ronú. Ẹ fọkàn yín balẹ̀, ṣẹ́ gbọ́. Hello?
Fi gbàgbọ́ sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run á ṣe é.
Ọlọ́run.
Yes, yeah.
Ilé ayé mi. Ṣùgbọ́n àgàn kò lórúkọ méjì tó ń jẹ́, kò ládàpé, àgàn náà ni. Láàárín èmi àti ẹ, you know that Ayọ̀lá is not my child. I can adopt him. I want my own baby. I want my own child. Is that too much to ask?
It's okay. It's okay. It's okay. It's all right now. It's all right. It's all right. It's all right. Doctor ti jẹ́ kó yé mi àti ẹ wípé kò sí nǹkan kan tó ṣe wá. God's time ní ká máa wò ó. Bíbí ni wọ́n bí mi àti ẹ̀, ó dé di dandan ká bímọ. Kó jẹ́ ká fìgbàgbọ́ sọ́dọ̀ Ọlọ́run. Ẹ́ ó ti ru Ọlọ́run pé kò lè ṣe ni. It's not babe, see, don't give okay. Don't give up now. It's all right now. It's going to come. Oya, máa bọ̀, máa sọ. Máa bọ̀, máa bọ̀. Ó wà láhùn wọ̀ ẹ̀.
Ọlọ́run ṣàánú mi. Ṣàánú mi ò wá fún ṣọlọmọ yìí, ṣàánú mi ẹlẹ́dàá mi, má jẹ́ ń jẹ̀bi láyé mi.
Doctor ti ń attend sí inú ward. Gbogbo agitation yóò ṣe àwọ̀ inú ward. Calm down. Àdúrà ni kò jẹ́ ká máa gbà. Calm down. Ah.
Báwo lára Ayọ̀lá?
Ẹ fara yín balẹ̀ ní sùúrù. She understand. Ẹ ò mo fẹ́ béèrè nǹkan kan. Ṣé ọmọ yẹn ti máa ń ní heart failure tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Heart failure. Mi ò gbọ́ rí. Kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Heart ẹ̀ ò fail. Kò sí ní tó ṣe, mi ò gbọ́ rí àbí.
Ẹsẹ̀ kò ní heart failure rí, kò ọmọ kékeré ni. Báwo ni heart ẹ̀ ṣe máa fail? Ẹ mọ nǹkan tọ̀tọ̀. Ṣé rí ọmọ yẹn, á adopt ẹ̀ ni. Kò ń ṣe pé a lè mọ much nípa ẹ̀ láti lè, but àti ìgbà tó ti dọ́dọ̀ wa kò ní nǹkan kan báyẹn rí. Kò dé sick. Ẹ kò sick.
Ẹ gbogbo medical history ẹ̀ tí wọ́n fún wa, kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀, and I'm very sure bí akẹ́ bá wa conduct testing, nothing heart kẹ̀ fún at that age. Ah, àbí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ máa ń láti take heart.
Okay.
I lose ọmọ yẹn. Madam, madam, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù.
Là ń sọ ògúlùtù ẹ ò ẹ. Ẹni tó sọ gbẹ̀yìn o, ìyẹn ajú ìdàrú.
Ṣé lẹ́yìn tọ́lọ́run rán mi sí? Ẹ jọ̀ọ́ má bínú o, kí n ṣe wòlíì o, ṣùgbọ́n Ọlọ́run máa ń rán mi níṣẹ́ lẹ́kọ̀ọ́. Ọlọ́run rí gbogbo ìṣòro tẹ̀ ń dojúkọ, ṣùgbọ́n ó ní kẹ́ gbìyànjú kẹ́ tẹ ìyàwó yín nú dáadáa torí aburú tó ti ṣe fẹ́yàn kan kó jẹ́wọ́. Láì jẹ́ bẹ́ẹ̀, késekése lẹ rí o, kàsàkàsà ń bọ̀ lọ́nà, bàbá késekése. Ẹ lè wọnú mọ́tò yẹn máa lọ.
Kó tó mọ̀ pẹ́rù ní. Fòwúrọ̀ ṣe ó dọjọ́ alẹ́ o. Ohun a bá fòwúrọ̀ ṣe. Bó jẹ́ rere, bó jẹ́ ká, a ó bẹ̀rẹ̀.
Àfìgbà tí ọ̀rọ̀ yìí padà ṣẹ mọ́ mi lára, mo lè ti fọ̀rọ̀ yìí lálàrí o. Yeah. Ah, àfìgbà tó mọ yìí fi tiẹ̀ kó bá mi ọlọ.
Dandan ni kó gbọ́mọ alákàrà jó, àṣegbé kankan ò sí láyé. Ẹni tó bá gbé oúnjẹ alẹ́ rẹ̀ fọlọ́gìnní jẹ, ìjẹkújẹ ló máa jẹ sùn. Ọlọ́run ò ṣe bí.
Ẹ̀yà. Torí nǹkan tí mò ń sọ fún ẹ ni pé sórí ọmọ tán bá bí nílé tí owó wà dáadáa, sórí ìwà sí ẹ̀, ìsọ̀rọ̀ sí ẹ̀, gbogbo wa ló ṣáà máa yàtọ̀ sí àwọn ọmọ tí à ń pè ní homo.
N tẹ́ ń tọ́ láti sọ, wọn fowó tọ́ mi.
Ah, ṣebí wọ́n rè tí wọ́n kọ́ mọ̀ ń wò ni wọ́n fowó tó ẹ̀. Ṣebí wọ́n Ṣebí àwọn parents tiẹ̀ ló bí wọ̀?
Ọmọdé kàkọ́ ni mí.
Ṣé báwọn ni? Àwọn orin mọ̀mọ́ wọ́n fowó tó ẹ̀. Ó hàn.
Ọ̀gá yín ló ti gbé òun ẹjọ́ bá yín bí.
Well, Auntie, we're all missing you. Yes, everybody. So when are you coming back?
Yeah, how are you?
Really? Oh, yes. I can't wait to see you. Yeah. I'm serious. I can't wait to see you. He's here.
How are you doing?
Oh, you want to talk to him? Okay, Daddy?
Yeah, hello. Báwo ni? Ṣòrí lákọ̀ọ́kọ́ náà, ẹ lórúkọ èmi àti gbogbo ìdílé mi, à ń dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ fún oore bàǹtàbàǹtà tó ṣe fún wa. In fact, a ní gbàgbé ẹ títí láéláé. Ó ṣe àdúpẹ́. Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Ó dàbí pé àwọn ọmọ mi really like ẹ. Honestly, they love you. Tí a bá lè ṣètò wípé kókó wá sílé, inú mi á dùn. Ok, a máa make arrangement bí o ṣe máa kó wálé. Alright, kò sí wàhálà. O ṣé gan. Thank you.
Daddy.
Àbí you kids don't want her to move in with us?
Sure.
Absolutely. I love her.
Are you sure?
Sure.
Of course.
You love her?
Absolutely.
Daddy.
Take it easy. So, okay, kò sí wàhálà. Máa arrange bó ṣe máa kó wálé.
Me, I'm so happy because I can't even wait to see her.
Daddy, what did you get for me?
What do you get for me? Gbogbo ìgbà tá a bá ti jáde, what do you get? Ní sọ́dún lé kó lọ gbà tí mo get fún ẹ.
Ìyẹn dẹ̀ rin bí ìgbà tó ń fi spring zẹ́zẹ́. "Hey, Daddy, what do you, I will buy am for you." Ah, Ọlọ́run, Ọlọ́run ṣàánú mi náà o. Ṣàánú mi, jẹ́ n bímọ o. Ọmọ gidi. Ah, Ọlọ́run.
A tún padà wá yọjú sí yín ní pẹ̀sẹ̀pẹ̀sẹ̀, ṣé ti gbọ́?
Tọ́ ọ̀dà.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ṣe o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ṣàánú mi, ẹ má wò mí ràn. Ẹ jọ̀ọ́ túbọ̀ bá mi gbìyànjú lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, èmi náà fẹ́ dọlọ́mọ láyé.
Inshallah.
Torí Ọlọ́run, má jẹ́ kí tèmi gbé nílé ọkọ mi, ṣàánú mi.
Kò ní gbé. Pẹ̀lú ògo Ọlọ́run kò ní gbé. Ọlọ́run wọlé mi àwọn ẹni Ọlọ́run ọba káàkiri, Ọlọ́run ò ní jẹ́ ó gbé. Ẹ̀yin náà ó finú ṣoyún, ẹ sì fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Bijahi Rasulullah. Ó ṣe kókó kẹ́ ẹ padà wá rí mi náà torí àwọn àpẹẹrẹ tí mo rí mo rí nì. Kò gba ká aṣọ ní kánjúkánjú. Èèyàn ó farabalẹ̀ jókòó, á sì ṣọ́ ní tùbínùbínú. Ẹ má wá jí ó pẹ́ kẹ́ tó padà wá. Yóò rọrùn. Bismillahir Rahmanir Rahim. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima ughliq wal khatim lima sabaqa nasir al-haqq bil-haqq wal hadi ila siratikal mustaqim wa ala alihi haqqa qadrihi wa miqdarihi al-azim. Subhana rabbika rabbil izzati amma yasifun. Ó dáa. Tó ẹ mọ retí ìgbà tí ó padà wá.
Máa pè mí.
Dandan ni kó gbọ́mọ alákàrà jó, àṣegbé kankan ò sí láyé. Ẹni tó bá gbé oúnjẹ alẹ́ rẹ̀ fọlọ́gìnní jẹ, ìjẹkújẹ ló máa
Ẹ wo, ìní títorí pé mo fẹ́ jẹun kí n máa wá sọ èyí tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ fún yín. A kúrò láwọn àfáà tí ò mọ̀ parọ́ àwọn tó bá ṣe jálàbí lọ́dọ̀ wọn pé báyìí lọ̀rọ̀ wọn rí tí ò sì rí bẹ́ẹ̀ látara pé wọ́n jẹun. Èrè ibú ní jẹ́ bẹ́ẹ̀ fáfá tí máa ṣe irú rẹ̀. Tó níta mú mi lénìí ní ẹ kún fún ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ tọrọ àforíjì. Kí ìmọ̀ tọrọ àforíjì kó pọ̀ nínú gbogbo ohun tẹ́ bá ń ṣe ládùá. Nítorí orí kan tí ń jà, kí kó lè dẹ́kun rẹ̀. Ọ̀rọ̀ mi, Ọlọ́run sì wọlá ẹni Ọlọ́run tó ń bẹ káàkiri gbogbo àgbáyé. Ọlọ́run wọlá àwọn bàbá àgbàlagbà Mawlana Sheikh Sulaiman Sadiq, Bàbá Zaria. Ọlọ́run jẹ́ kí gbogbo bẹ́ẹ̀ ti fẹ́, Ọlọ́run yóò rí bẹ́ẹ̀ fún yín.
Ṣé o? Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí kò fi bẹ́ẹ̀ yé mi. Ó dẹ̀ fẹ́ máa dẹ́rù bà mí bákan bákan. Ah, kí n máa tọrọ àforíjì.
Ẹ mọ́ bẹ̀rù, ẹ̀sìn wọn fòyà. Àwa náà ti pa àwọn àfáà bí a ti ṣe ṣàdúrà, gbogbo sàárà tó sì jẹ́ ká ṣe lórí rẹ̀ náà láti ṣe. Ní tí ń túmọ̀ sí pé àdúrà ti gbà, àpẹẹrẹ pàdúrà ti gbà ti wà. Àmọ́ ẹ̀yin fúnra ara yín ládàáyanrí. Kókó ibẹ̀ náà ni kẹ́yìn náà mọ́ kún fún ìtọrọ àforíjì tó pọ̀. Bí èèyàn kan tí a advice lọ́jọ́ náà lọ́hùn náà ni pé, ah, oríṣiríṣi lẹ́yìn náà ti ṣe, àmọ́ ẹ mọ́ tọrọ àforíjì. Débi pé tẹ́ni bá ti wọ́n rìn títí, bí èèyàn kí káàárọ̀, yóò mọ̀ sọ̀rọ̀, yóò mọ̀ pariwo ní Ọlọ́run dáríjì mí o, Ọlọ́run dáríjì mí o, Ọlọ́run dáríjì mí o. Ọlọ́run sì ń dáríjì. Torí ẹ̀ náà kẹ́yìn náà kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtọrọ àforíjì. Bí a bá ti ń ṣe bẹ́ẹ̀, orí ni tí ń jà, yóò mọ suppress gbogbo ohun tí bá fẹ́ gbé wá, yóò suppress ẹ̀ tí ó sì ní sí ìṣòro kankan.
Ẹ wo, àfà, ọkàn mi ṣẹ̀ balẹ̀ ni. Nǹkan tí mo fẹ́ gbọ́, òun náà lẹ ṣẹ̀ṣẹ̀ sọ ẹ̀. Tó bá ti jẹ́ yẹn ni, kò sí wàhálà. Màá máa tọrọ àforíjì. Fẹ̀kàntẹ́lẹ̀ náà, ẹ̀yin onímọ̀ lẹ sọ yìí pé inna Allaha ghafurur rahim. Ká máa tọrọ àforíjì ní gbogbo ìgbà. Ẹlẹ́ṣẹ̀ náà ni wá, ẹlẹ́ran ara ni wá, a lè ṣe ká má dẹ́ṣẹ̀. So a ní choice ju ká máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run bá lọ. Ó dáa, ẹ ṣé gan ṣé.
Tó
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú gbogbo ìgbà mi. Màá máa ṣe bẹ́ẹ̀ ṣe sọ. Gbogbo bó bá dẹ̀ tún ṣe jẹ́, màá jẹ́ kí ẹ máa mọ̀.
Tó àwa náà ní dákẹ́ àdúrà, àwa náà mọ̀ sí bó ti jẹ́ ká ṣe.
Ẹ ṣé gan. Ẹ ṣé.
Ẹ ṣe rí, can I be factual with you, sir? Ọ̀rọ̀ ọmọ yẹn náà lọ ẹ jẹ́ lè gbọ́. Ìyàwó mi ni major thing. Ìyàwó mi ló jẹ mí lógún. How is my wife doing? Ẹ jẹ́ kí n mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́ tó yọ lọ.
Mr. Fọlárin, ẹ fara yín balẹ̀.
Ọkàn mi balẹ̀, kò ní ìyàwó mi. Ẹ bẹ́ẹ̀ ni.
Ìyàwó yín wà lálàáfíà.
Ọlọ́run ṣeun.
Kò sí nǹkan tó ṣe ìyàwó yín.
Ọlọ́run mo dúpẹ́. Ìyẹn lójú. Ọmọ wa kọ́.
Mr. Fọlárin, congratulations.
Yes, ìyàwó yín ti bí ọmọ.
Tèmi náà wà bá wọn di bàbá ọlọ́mọ.
Lágbára Ọlọ́run.
Máa di bàbá bébì.
Ọlọ́run.
Ọlọ́run mo dúpẹ́. Èmi ló ṣe yí mú. Mi lè dúpẹ́ tán. Olúwa, Olúwa wa.
Ẹ ṣáà rọra jó.
Ó gba ijó tèmi yé mi, kò ẹ̀yin ní òye. Tẹ́ bá wọn tí mo sọ ni ẹ bá mi jó. Ọlọ́run tó sìn.
Olúwa ṣeun.
Olúwa tó sìn. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ ṣé gan, ẹ jẹ́ rí wọn. Kó fọlọ́run bá bẹ̀yìn. Ẹ jẹ́ rí wọn torí Ọlọ́run.
Akọlùgbìdán yín bí.
Ẹ wo àtọkùnrin àtọkùnrin ó ní oúnjẹ ọmọ. Ẹ wo. Ọlọ́run mo dúpẹ́ o. Ọlọ́run ṣe. Ẹ jọ jẹ́ wọ́ọ̀dù tẹ́ ti.
Ẹ ní sùúrù, wọ́n clean wọn lọ́wọ́.
Ẹ àwọn màmá wọn clean ẹ.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù.
Kò lè yé yín.
Ẹ dúró náà. Kí lẹ̀ṣẹ̀ mi kankan? Ọlọ́run, kí ni ẹ̀ṣẹ̀ mi níwájú ẹ̀ kankan? Kí ni nǹkan tí mo ṣe fún ẹ tó lè dáríjì mi?
Ọmọ tí mo ti ń wá látijọ́ ẹ̀, ọmọ tí mo ti ń dààmú wá láti àìmọye ọdún, láti ilé ọkọ alákọ̀ọ́kọ́ títí délé ọkọ ẹlẹ́ẹ̀kejì tí mo wà, mi ò fojú rí ọmọ inú mi rí. Ó wá jàjà fún mi ní ọmọ náà, mo bí i láyọ̀ àtàlàáfíà. Ó dé wá wò sùnsùn láì ṣe pé mo ṣẹ̀ ẹ́ lẹ́ṣẹ̀ kan ti tẹ́lẹ̀. Ọlọ́run, tó bá jẹ́ pé mo ṣẹ̀ ẹ́ ni, ṣe bí wọ́n ló dá mi, ṣé ò lè dáríjì mi ni? Ó tiẹ̀ wá jẹ́ kọ́mọ náà kó tiẹ̀ wá pẹ̀lú mi fúngbà díẹ̀. Ó dẹ̀ gbá, ó gbá padà láàrin ọjọ́ 7. Ẹ́ Ọlọ́run, kí ni mo ṣe fún ẹ tó tó yìí? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Ah, kí ló ṣe mí o? Kí ni mo ṣe o? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Ẹ bá mi bí Ọlọ́run ọba, kí ni mo ṣe fún un? Irọ́, mo ṣe é mi, ẹ jẹ́ kó sọ tí mo ṣe.
Ní sùúrù, ní sùúrù.
Ó dáa.
Jọ, mo fi Ọlọ́run ọba bẹ̀. Má sọ̀rọ̀ lódì púpọ̀. Omi ló dànù akèrègbè òfò. Ọlọ́run àṣẹ eléyìí tó máa dúró. Jọ, ṣàánú mi, ró tèmi tó bá mú nǹkan tó bá ṣe, ró tèmi náà pé mo wà níbí. Ṣàánú mi torí tọlọ́run. Ọlọ́run àkókò ṣe bèbè, it's okay, please. Ọlọ́run tó ṣe yà á ṣe mi, baby, it's okay.
Mo rí ọmọ mi, mo rí nígbà tí mo bí tán, mo rí ọkùnrin ni, ọkùnrin ni, ó wà ẹ́ di ó tó mi, mo rí, mo fọwọ́ mi gbé, ókè, ókè, ókè.
It's okay, it's alright. It's okay. Baby, it's okay. It's okay. Àwọn ṣé wo wà ní living room? Wà lọ jọjú sí.
Everybody, I want my baby back. I want my baby back.
It's alright. It's okay. Okay.
Ẹni tó bá gbé oúnjẹ alẹ́ rẹ̀ fọlọ́gìnní jẹ.
Mo dẹ̀ ń bá yín sọ̀rọ̀ ẹ mo ti gate ẹ tẹ̀ jẹ́ kí wọ́n ti gate tọ̀ ẹ dẹ̀ ń lọ síwájú. Ọ̀gá ọ̀dẹ̀ sọ fún mi pé ń bọ̀.
Wà ṣó gbádùn ṣá?
Mo gbádùn.
Ṣó wà òkè ṣá?
Mo wà òkè.
Kí ni gbogbo òṣìrá ni? Ìgbà wo ni gbogbo àrífín bẹ̀rẹ̀ láàrin mi àti ẹ? Jọ, ṣé kìí ṣe máa bẹ́ kó tó rí pé mo wọnú ilé ọkọ mi ni?
Àṣẹ ti wá láti federal, táṣẹ bá dẹ̀ ti wá láti federal, kí ni local government fẹ́ ṣe? Kò sí. Ẹ dúró, ẹ dúró.
Jọ, ṣe fẹ́ nà mí ni? Tó bá bí ẹ̀dá tí ń bá lọ kó wá dì mí mú.
Màá ṣèjẹ fún wọn, màá fún yín bàbá gbẹ́kun mi kí èmi àìta ni. Ẹ ibi ìjọba dúró sí ẹ má kọjá bí.
Ṣé wọ́n fẹ́ kọlù mi? Ṣé fẹ́ sẹ̀ mí gbò?
Ìfẹ́ ni mi ṣe súnmọ́ yín. Ẹ gbọ́. Ẹ rẹ sà.
Mojí, kí ló ń wọ́n lé mi?
Ọlájídé, ẹ jọ̀ọ́, tí Ọlọ́run, mo wá rí ẹ fọ́rọ̀ kan tó wà very important ni.
Oh, wait, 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 sọ nǹkan tó máa sọ, tó bá lè sọ tán kò jáde.
Ní sùúrù, kò ń sọ̀rọ̀ ta lè sọ ń ta, jẹ́ ká wọlé ká sọ̀rọ̀.
Ìwọ pẹ̀lú ta ni? Ilé ibo? Ah, hey, lẹ́yìn ó dàárọ̀ ẹ̀, o tó fẹ́ ṣe kúlé.
Èbò tí Ọlájídé.
No, sọ nǹkan tó bá máa sọ now, tó bá lè sọ tán, ìta.
Ó dáa, kò sí wàhálà, kò sí wàhálà, tó bá jẹ́ pé bó ṣe fẹ́ ni.
Sọ̀rọ̀ kó dá mi lóhùn. Ah, mi ò ráyè gbogbo, mò ń jáde jọ.
Mo kàn fẹ́ wá bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan ni. Ẹjọ́ torí Ọlọ́run, mo kàn fẹ́ kó mú mi lọ síbi ojú orí àwọn Barbara ni. Mo fẹ́ lọ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ níbẹ̀ ni.
Gbé gbogbo ẹnu burúkú ẹ sọ. Èmi ti bá Ọlọ́run mi dá májẹ̀mú pé tí màá fi wọlé Ọlọ́run sùn, mi ò ní mọ ojú olórí àwọn ọmọ tèmi. Àwọn ọmọ mi ò dẹ̀ ní kú ikú kú bí kò ṣe yíyẹ. All right there. Ṣé o gbọ́? So kò gbé gbogbo ẹnu ẹ sọ, ṣé o tó wá sọ nìyẹn? Oh, oh there. So afa.
Okay.
Pẹ̀lẹ́. Oh.
Daddy, what's sorry?
Oh, okay then, no problem, no problem, no problem, no problem, no problem. Trust you're good, abi?
Yeah. Yes.
Barbara àti Cynthia ni.
Àwọn ni.
Wọn ò kú.
Ọlọ́run jẹ́. Okay, àwọn tó ń wojú owó rìn kiri fún nìyẹn, Ọlọ́run ní fún ẹ ṣe.
Ọ̀gbìn àwọn ọmọ ilé lè kú.
Wọ́n kú tì, ó pa wọ́n tì.
Ṣọlápé, o ò fìgbà kan sọ fún mi pé bóyá o fẹ́ wá kí ọkọ mi gbà kan, àti pé o ò tiẹ̀ pè mí gan gbà tó lóyún, o sọ nǹkan fún mi o.
Jẹ́ kí èmi help ẹ. Sórí oore bàǹtàbàǹtà tí ọ̀rẹ́ ẹ Ṣọlá pín. That is ọ̀rẹ́ ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ṣe fún ẹ. Oore bàǹtàbàǹtà tó ṣe fẹ́mi ló fi di ìyàwó tèmi.
Eh?
Oh yes.
Yeah, actually.
Pẹ̀lẹ́, take it easy.
Ṣé jàre.
Okay then.
Kò jẹ́ kí n tiẹ̀ sọ̀rọ̀ jù because condition tí mo wà kò fa ẹjọ́. Ọlọ́run jẹ́ ká fi ojú sunkún oyún eléyìí.
Àmín.
A máa bí eléyìí láyà tàlàáfíà. A ní rẹ́jẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣó mọ̀ pé ìgbà tó wá bá mi tó dẹ̀ sọ pé ó fẹ́ pa àwọn ọmọ tó fine báyìí.
Can you imagine?
Àwọn ọmọ tó pretty tó fine báyìí.
Can you imagine?
Tó sọ pé ó fẹ́ pa wọ́n láì ṣe ẹ̀fọn. Àmọ́ pé ah, ìtara bí àmọ́ ṣe mí. Ṣé wàá sọ fún daddy wọn nìyẹn? Wọ́n fẹ́ pa yín lọ́mọ o. Daddy wọn dẹ̀ wò pé tó yẹ pé mo dẹ̀ save àwọn ọmọ wọn, wò pé I will be a better mother.
Oh yes.
So mo dẹ̀ ń ṣèyà lórí àwọn ọmọdé. Don't you guys love me?
I love you so much.
I love you too.
We love you.
I love you too, my baby.
We love you.
Hello. Thank you.
Ṣé orí oore bàǹtàbàǹtà tó ṣe fún mi? Poison tí wọ́n lò fún wọn, ẹ̀rọ ẹ̀ ló mú un lọ sí hospital fáwọn ọmọ mi.
Bẹ́ẹ̀ni.
Ló jẹ́ káwọn ọmọ mi wà láyé kán wà láàyè.
Bẹ́ẹ̀ni. Poison. Kí ló dé àwọn ọmọ tó fine báyìí?
Ìwà pààyàn ọ̀dájú abiyamọ yìí.
Ó dà.
Bí rẹ̀ bá pé méjì nílé ayé, wà báyé jẹ́. Níranù.
Tó bá ṣì ní irú ìwà yẹn lára, á dáa kó ronú pìwàdà o.
Eléyìí lè ronú. No, no, eléyìí lè ronú. Eléyìí lè ronú. Ẹkún wèrè tó ń sun, ẹkún àgbòsí, ẹkún asán ni. Ó dẹ̀ má jẹ́ sọ fún ẹ pé ó máa sún dọ́jọ́ alẹ́.
Ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀.
Ó better. Now, Gaji.
Bàbá nìyẹn.
As you can see, àwọn jáde. Gaji, ó máa wùn mí kó jáde kí n tó drive out.
Ẹ wo madam, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi ò fẹ́. Madam, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ti ń pẹ́, ẹ ń pẹ́, ẹ ń pẹ́, bá mi ṣí gate, bá mi ṣí gate. Ẹ má bẹ̀rẹ̀ o, ẹ má bẹ̀rẹ̀ o, ibi ò ń ṣe gym center o, ibi ò ń ṣe gym center o, ẹ jẹ́ ká ara máa fẹ̀gbẹ́ lọ.
Sẹ́yìn náà wá rí ṣe tí wàá rí pé ibi tẹ́ ẹrù kan sí òun, ibẹ̀ kọ́ ló ti ṣẹ̀ wá. Tẹ́ rí pé ẹni tẹ́ ẹrù kan sí kọ́. Allahu Akbar kabir.
Àfà, lóòótọ́ ni pé iyán 20 ọdún a máa jó ní lẹ́nu. Ṣe rí bí mo ṣe wà á, mo ti ṣe àwọn nǹkan burúkú kan sẹ́yìn. Ṣe rí, ó ní ọmọkùnrin kan tí mò ń fẹ́ lọ́dún kan, Yọ̀mí lórúkọ ẹ̀ jẹ́.
Bó jẹ́ rere, bó jẹ́ ká, a ó bẹ̀rù wa ní bòde. Ohun a bá ṣe la ó gbà ó. Ìgbà ń bọ́jọ́ lónílùú gbèlú lọ. Ń bá rílù ń bá jó ń bá ṣe bí ọba. Àtètè sọ̀kò.
Mo jí. Ṣó ń gbóhùn mi? Mo wà ń bí èmi Yọ̀mí ni. Mo jí, ò ń gbóhùn mi bẹ́ẹ̀, ṣílẹ̀kùn fún mi. Èmi Yọ̀mí ni, mo jí. Ṣílẹ̀kùn fún mi, mo wà lẹ́nu ọ̀nà. Ó ṣáà ń gbóhùn mi. Mo jí. Ṣílẹ̀kùn yẹn, Yọ̀mí ló wà ń bẹ̀.
Mo jí, ṣó ò gbóhùn mi ni? Ah, Ọlọ́run ṣé o, tó jẹ́ kí gbogbo wàhálà tó wà láàárín mi àti ìyàwó mi tó jẹ́ kó parí. Irú wàhálà báyìí má tún jẹ́ kí n tún rí mọ́ o, lórúkọ Jésù Olúwa wa. Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Alàgbà. Báwo ni?
Àlàáfíà ni.
Oh, okay.
A dúpẹ́ fọ́lọ́run. Àdúrà tí mo ń gbà ni pé irú wàhálà báyìí kó má ṣẹlẹ̀ mọ́ láàárín wa, torí tó bá ṣẹlẹ̀, ayé mi bàjẹ́ nìyẹn tó bá fi mí lẹ̀.
Ọlọ́run tiẹ̀ ní jẹ́ ká rí irú ẹ̀. Ah, Ọlọ́run ní bá a láyé jẹ́.
Àmín.
Fi ẹ́ sílẹ̀ bíi ti báwo? Jọ torí Ọlọ́run, ibo lèmi gan lọ? Kí ni mò ń wá kiri? Ah, gbogbo nǹkan ló fi ń tẹ́ mi lọ́rùn. So kí wá ló tún kù tí mò ń wá? Ọ, èmi mà ti dé last bus stop mi, mi mà níbi tí mò ń lọ. Ẹ̀hẹ́n, Yomi, mo máa fẹ́ bi ẹ́ ní ìbéèrè kan.
Kí ni ìyá mi?
Ó sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo wá fẹ́ bi ẹ́. Ṣé lóòótọ́ ni?
Ọ̀rọ̀ tí mo sọ pọ̀, èwo nu wọn?
Ó ní pé kò ń ṣojú ẹ̀mí ẹ̀ lọkùnrin mi fi máa fẹ́ yàwó ẹ̀.
Òótọ́ ni. Inú ló bí mi ló jẹ́ kí n sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ṣé mi ẹ̀ ti wá wálẹ̀ báyìí?
Ah ah, ta ni mí láti bínú sí aya mi?
Okay. Máa mú juice ẹ. Baby. Ó tutù. Ìyá àgbà kò fẹ́ wọn gbẹ.
Who am I to say no to you, my sweetheart? Thank you. Ah, ṣé owó tí mo send sí àkáǹtì yẹn náà?
Ah, mo rí, mo rí. Ṣé.
Kò sí wàhálà, aya mi. Torí tiẹ̀ gangan ni mo ṣe ń ṣiṣẹ́. Ó ní mo bínú mi ṣe dùn tó. You know how happy I am. Ó ṣe, aya mi. Ọlọ́run á jẹ́ ká kóra wa jẹ pẹ́. Nǹkan tó máa yà wá bí àdúrà tí mo gbà tẹ́lẹ̀, Ọlọ́run ò ní jẹ́ ká rí.
Àmín Jésù.
Ṣé aya mi? Ó lọ kákàkiri gbogbo ara mi.
Ó kanlẹ̀ àbí?
Ah, ṣé kí n tún mu díẹ̀ sí ni?
Díẹ̀ sí, díẹ̀ sí.
Àbí kí n parí ẹ̀?
Ah, no, no. Ètò sí ẹ̀ wá mú tó. Ètò mú ti tó. Pẹ̀lẹ́, bóyá kó wá tètè máa lọlé.
Ah, ojú mi ti ẹ̀ ń lẹ́rìí díẹ̀díẹ̀ báyìí.
Ojú ẹ̀ ti ń lẹ́rìí. Ó yá, wá tètè máa lọlé. Ṣé o ti gbọ́ kílẹ̀ má bàa ṣú?
Mo guess pé bóyá tiredness ni.
Ó rẹ̀ gan tiẹ̀ ti hàn lójú ẹ̀ gan. Bóyá pẹ̀lẹ́.
Pé kí n wá fi ẹ́ lẹ̀ báyìí.
Ah, mo máa wà ókè, máa take care ara mi.
Kí n wá máa lọ ṣiṣẹ́ mi.
Wá máa lọ. Sorry.
Ṣé ṣé I'm getting better. It's just you understand.
Allahu akbar. Allahu akbar. Ya salli jalali wal ikram. Allah. Allahu akbar.
Ṣe rí poison tí mo fi sínú drink fún Yomi lọ́dún náà lọ́hùn? Tó bá lò ó pẹ́ jù láyé, òun ló máa lo wákàtí 6 tó máa fi jọ́ lọ́nba nípè.
Kai, kai, Hajiya, kí láǹfààní irú ẹ̀? Kí ni àbábọ̀ ọ̀rú wa nù? Kí ni ò bá ṣẹlẹ̀? Ẹ fi wá wò pé ohun tí ẹ lè dá ló sì wù yín kẹ́ ẹ gbẹ̀mí rẹ̀. Ẹ gbóná, kò sí ohun téèyàn ṣe láyé tí ò lérè. Ní kọ̀kọ̀, ní gbangba, gbogbo rẹ̀ pátá lèrè wà fún, ní ìjìyà sì ń bẹ fún. Kò sí ṣíṣe, kò sáìṣe mọ́. Ju kẹ́ ẹ tọ̀ àwọn ẹbí ara ní lọ, tẹ́ lọ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Àbí kódà wọ́n bá lè mú yín débi olórí rẹ̀, kẹ́ ẹ lọ sunkún bẹ́ẹ̀, kẹ́ ẹ sì tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Ọlọ́run Ọlọ́run yóò gbọ́ kó sì dáríjì mi. Kò sí pé èèyàn ń ṣe àdúrà sí kúdórógbó mọ́, kò sí pé èèyàn ń ṣàdúrà bí ẹni ń kú mọ́. Nígbà tí ẹ ti mọ ibi tí nǹkan ti ń ṣe yín báyìí, ìdáríjì ní kẹ́ ẹ lọ tọrọ ńbẹ. Ọlọ́run jẹ́ ẹ bójú àánú rẹ̀ pàdé ńbẹ. Kò jù bá ń lọ. Ẹ mọ́ sunkún kankan mọ́ ju kẹ́ ẹ lọ mú ìtújẹ kẹ́ ẹ ṣe kẹ́ ẹ lọ mú ṣe. Káì.
Ah, ẹ káàsán, ẹ káàsán. Ẹ̀hẹ́n, bí mo ṣe ń sọ lọ kí ẹ̀gbọ́n mi tó dé, ṣé rí ẹni tí ẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ó ti pẹ́ tí anybody nílé rí firifiri wọn. Lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ tí ọmọ wọn ṣẹlẹ̀ ni wọ́n kó kúrò nílé yìí tí kò dẹ̀ sí anybody tó mọ whereabout wọn. Nítorí ẹ̀ ni mo fi pe ẹ̀gbọ́n mi wá sí pé kí wọ́n wá ṣàlàyé mọ̀ fún yín.
Àǹtí, fún àfikún nǹkan tí àbúrò mi sọ lẹ́ẹ̀kan yẹn, látìgbà tí bọ̀bọ́ yẹn ti kú ni mọ́mísí ẹ̀ ti kúrò níbí báyìí. Wàhálà yẹn ló jẹ́ kí mọ́mísí ẹ̀ kúrò níbí báyìí.
Uncle, bóyá ẹ get èèyàn tí mò ń sọ dáadáa, ẹ jẹ́ kí n describe ẹni náà. Yọ̀mí gangan lórúkọ ẹ̀ jẹ́ nígbà tó wà láyé. Ó dẹ̀ máa ń lo ọ̀pá because arọ ni. Ṣe rí ẹ, mo ti dé ibi tó ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn tó wà ńbẹ̀ náà wá júwèé bíbá ẹ̀ fún mi pé bíbá ẹ̀ ni mọ́mí ẹ̀ gbé. Torí ẹ̀ ni mo ṣe ń wà bọ̀ bí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kò ṣe rí, ó ṣe kókó kiri mọ́mí Yọ̀mí.
Ẹ àǹtí, mi ò dispute nǹkan tẹ́ ń sọ. Ṣé rí ìgbà tí bọ̀bọ́ yẹn ti kú, ṣé rí ìrònú yẹn ló jẹ́ kí mọ́mísí ẹ̀ kó kúrò níbí báyìí.
Ẹ dẹ̀ ní idea ibi tí wọ́n wà àbí èèyàn tó mọ ibi tí wọ́n wà? Anywhere tó bá wà láyé yìí máa wá wọn lọ.
Madam, àmọ́.
Ẹ má bínú, ẹ má jẹ́ waste time nígbà ṣẹ́gbọ́ àǹtí.
Ẹ jọ̀ọ́, ẹ help me. Ẹ jọ̀ọ́, ṣe ó ṣe kókó sí ìgbésí ayé mi ni. Ẹ mọ̀, ẹ waste time mi, mi ò ní tí mò ń fi time mi ṣe. Ẹ ṣe ti gbọ́.
Àǹtí, ẹ wá wọn síwájú ṣẹ gbọ́. Ọlọ́run á fún yín rí.
Àmín o.
Mo máa jẹ gbèsè láyé mi. Ẹ uncle, ẹ jọ̀ọ́, ẹ má fi mí lẹ̀ lọ báyìí. Ẹ àǹtí, ó ti tán. Ó parí, Ọlọ́run, mo ní mo ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Fọlárìn.
Yeah.
Gbogbo nǹkan tó ń sọ ò yé mi náà. Kí ni nǹkan tó ń sọ? Kí ló?
Mi ò mọ ohun tí ò yẹ mi ò, mo ti ṣàlàyé fún ẹ yẹn o.
O ti ṣàlàyé fún mi just like that. Ṣé nǹkan tó ṣe normal ni?
Wo.
O dẹ̀ sọ, o dẹ̀ expect kí n kàn gbà báyẹn.
Wọ́n ló lọ sọ́yọ́ ló tọ̀yọ́ bọ̀, wọ́n ló lọ sórí kólé agbọ́n, ó dẹ̀ dé nìyẹn. Wo bíbí lábẹ́ mi o, mo dẹ̀ máa bímọ. Àwọn tó ní meeting expect ọmọ for the fact pé mo ní small stature mi gbé mi mọ́jọ́ orí mi o. Ṣùgbọ́n wọ́n ló tó ti kó tiẹ̀, tó ti kó tiẹ̀ wá, dẹ̀ máa bá tiẹ̀ lọ, Fèmí lẹ̀ kí n máa bá láìfún mi lọ. Ṣé kan mi wà ń bẹ̀ ni? Ó yẹ kó ti yé ẹ̀ náà.
Ẹ máa gbà mí o, ẹ máa gbà mí torí Ọlọ́run. Ẹ jọ, kí ni nǹkan táyé ìwà dà báyìí? Ah, ẹ̀yin ọkùnrin, ẹ máa ṣe nǹkan tí ò dáa tán. Instead kẹ́ ẹ rọra sọ amicably, ẹ tún máa lọ gbójú. Wọ́n wá ṣe sọ̀rọ̀ bí ẹni pé the right thing ló ṣe.
Ọ̀dájú ni ẹ́, o ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Èmi lèmi ṣe nǹkan tí kò dáa? O ò lẹ́rìí ọkàn ni. O dúró lẹ́mi ṣe nǹkan tí kò dáa. O dẹ̀ sọ. Má mú inú bí mi o. Má mú inú bí mi. You have to learn how to live with this.
So kí ni nǹkan tó máa ṣẹlẹ̀ báyìí?
Èmi ò mọ̀. I don't know. But tó bá jọ pé ó lè ṣẹlẹ̀ náà tó ṣẹlẹ̀ o. I don't know what to do. Ọmọ tó lóyún fún mi bá wọlé wà mọ́ tó máa ṣẹlẹ̀ náà. At least olójú rẹ̀ fi ń ràn ó dẹ̀ kò sí pé wọ́n ní kọ́ ẹni tó máa ṣe.
Onísùúrù ló ń fún wàrà kìnìún. Ó ní òṣùwọ̀n ọlá àdá. Má forí wórí kó má bàa tẹ́. Gbogbo ohun tó ń dán kọ́ ní wúrà. Àwa ayé má tẹ̀ lórúkọ tó mi ń jẹ́. Kádàrá ò dọ́gba la ṣe ní ká má forí wórí. Bá a nà